Ga, èmi náà á ga. Olówó ni Jésù o, èmi náà máa lówó. Ọlọ́run mi ga, èmi náà á ga. Olówó ni Jésù o, èmi náà máa lówó. Abrahamu ga, Isaki ga, Jacob ga, àṣeyọrí náà má ga láyé. Ọlọ́run mi ga, èmi náà á ga. Olówó ni Jésù o, èmi náà máa lówó. Kí ilẹ̀ mímọ́ Ọlọ́run lè ṣe, kó sẹ́ni tí wo jùlọ bàbá. Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ó tóbi títí ayé ò gbà ọ́. Ó fọ̀run ṣètẹ́, ayé wá dàpọ̀ tí ìtìsẹ̀ rẹ bàbá. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, Ọlọ́run àgbáyé. Ní titọgbọ́n ò láfiwé, ní titagbára kò sẹ́ni jẹ́ kojú rẹ̀. Ta ló ń jọ́dẹ apẹ̀rẹ̀ níwájú ọdẹ apànìyàn? Kí lóṣù àjẹjàmọ́ níwájú ọba tó ń pàṣẹ àgbáyé? Wọ́n kéré sí ọ ò láfiwé, wọ́n kéré sí ọ ò láfijọ́. Ọba tó yọ nínú ìyìn ni Olúfìyìn Ṣọlá, Olúfìyìn ṣayọ̀, Olúfìyìn ṣògo, ọba tó ń jẹ tó mu nínú ìyìn, mo gbé ọ̀gá. Ọlọ́run ọ̀rọ̀ tó ṣẹ̀dá ọ̀rọ̀, ó fọ́rọ̀ dènìyàn, ènìyàn sọ̀rọ̀ o. Nínú ọ̀rọ̀ rẹ lágbára ń bẹ, tó bá ti sọ ọ́ sáyé mi kò ṣe é yí padà. Sọ̀rọ̀ kan kí n rí bá ti ṣe, sọ̀rọ̀ kan kí n débi gíga. Ọlọ́run sọ̀rọ̀ ó kì í máa ṣáàkó bàtà fẹ́gbẹ́. Bó nírèsé lòun ò fi gbá mọ́, èyí tó ti fi sílẹ̀ ò ní parun. Ọlọ́run bó ṣoore fẹ́nikẹ́ni mọ́, àwọn tó ti ṣe é fún wọn ò lè dá kẹ́yìn. Bí ènìyàn tilẹ̀ kọ̀ láti gbéga, Ọlọ́run agbókúta dìde láti fògo forúkọ rẹ̀. Kí ni ṣe mí tèmi ò ní yìn bàbá? Ìyìn rẹ yóò mi bàbá jo oúnjẹ lọ. Àwọn áńgẹ́lì yìn Ọlọ́run wọn yó. Orin tí wọ́n ń kọ lọ́run a ò lè kọ ọ́ láyé. Orí yìn ṣayọ̀ lọ́lọ́run wa, orí yìn ṣògo lọ́lọ́run. Gba ìyìn tuntun, orin ọpẹ́ tuntun, kó gbáyé mi ṣohun ọ̀tun tó tayọ ọgbọ́n ìmọ̀ ẹ̀dá láyé. Bí egungun ṣe ń dàgbà nínú aláboyún, ìwọ ló yé, ìwọ ló mọ̀ o. Ire lọ́wọ́ ẹni tí ìrètí ń ṣàn o, iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá mi o. Bí egungun ṣe ń dàgbà nínú aláboyún, ìwọ ló yé, ìwọ ló mọ̀ o. Ire lọ́wọ́ ẹni tí ìrètí ń ṣàn o, iṣẹ́ ọwọ́ rẹ ni.
Kólókóló gbẹ ọmọ inú làgó wá. Kúrúlá bá wàrà gbé lókòló gbẹ ọmọ inú làgó wá. Tọmọdé tàgbà ní sọ̀yìn mẹ́rẹ̀ ọ̀kín. Ẹlẹgbẹ́ mo ní sọ̀yìn mọ́ mi ṣẹ́. Èmo ológun sí ma èmi aláwẹ̀ mọ́. Oko òwò. Ìrírí mọ́ lórí ìmọ̀ lóko. Wá wá méjì o. Wá wá méjì o. Ọ̀nì ìdílé ọ̀nì ẹ̀fẹ̀ o. Ayẹyẹ máa kó lóko jẹ́ ìrìnà máa kó ilé. Wá méjì o.
People will be arrested for holding Nigeria's passport. Definitely. I'm not going to make this a prolonged case. So we have to really face the issue of the day. As you can see, let me show you guys here so that you don't say I've got another passport. I'm going to cover my data because I don't want people to steal my personal data. You can see that. Okay, my passport number is W3. So let's do it this way. Okay, so that is the nasty piece of trash and document. And I want to tell them, I'm not interested in that shithole. The only time I will come to Nigeria is if we divide that country and we get our Oduduwa Republic. That is the condition to which I will go to my fatherland. Not my Nigeria is not my fatherland. So now, guys, I want you to follow the camera as we take it round. As you can see, the passport is still there, and I'm holding it, and that is the piece. And I'm going to do that. You can see it. Goodbye, Nigeria. Fuck you, Nigeria. I am not interested in you, Nigeria. You can see that? I am practically not interested in this nasty piece of nation. DSS, if you think I am coming to your rural land, your Fulani land, you are practically wasting your bloody time. Guys, goodbye. I'm done with you, Nigeria. Not in my life anymore. So they should tell. Look, send this round. Let the DSS know. They should know. They should be informed that one crazy man, one nasty Yoruba man is burned. And this is the way Nigeria is going to burn, guys. That is how that country will be burned into ashes. I tell you, this is how Nigeria will end.
Yes, guys, good evening. Yes, you are seriously welcome. It is the first day of the sixth month of June, 2022. Yes. You're welcome to the stream. You've seen the presentation. Sometimes, if I refuse to come live and present a few things to you, it's because I'm in my own world. You see, my mother was the first. You see, who else can know a child far more than the mother that poured blood? The woman that poured her blood on me, who carried me in her womb for 9 months, made it known that there's something extraordinary about me. She made it known that eléyìí tí òun fẹ́ bí myself, ó ju òun lọ. That means I was far more superior to my mother, because she was told that eléyìí ọ̀gá ẹ̀ pátápátá ni o. How I ended up that, don't ask me. I never created myself, but the spiritual source of all creation created me. And I used to give my mother predictions. And if she never listened, she will find herself on the wrong side of the world. And I will make a mockery of her because she never listened to me. Yes, I'm telling you this because my mother even confessed as at one point in time, I was even gobsmacked that my mother at some stage used to call me Emere. Pé ah, ọmọ Emere yìí. Whether I am an Emere child, I don't know. But all I can say is that I'm a special being that God created. I'm special. And because I am special, I'm very conscious of my spiritual life. And I take that part exceedingly serious. And there are many, many people that will take it serious. Yes. Some people will say, oh, Frank Bello is an Orisha. Yes. Okay, in my father's house, there's an Orisha there. I'm not going to dispute that. Maybe I germinated from the Orisha from my father's house. That could be it. And today, everything I've been proving to each and every one of you, you're going to listen to the latest development, because I promised each and every one that as from July, you will begin to watch films, Nollywood in motion.
Yes, we're going into episode 179 of The Bleeding Edge. Today, the very first day of the sixth month of June. We're halfway through 2022. First day of June. Yes, you heard. Very, very first day of June. And it is Wednesday that we're going to go into episode 179 of The Bleeding Edge. We're going to screw it up. It is not easy here on this platform because I want to say it as it is. I want to speak the truth to life and to power. I'm not interested in any other thing but the end of my life. My end is what matters to me. I've had my beginning, but that end that is unpredictable, that the spiritual source of all creation can take at any time that he wants, is what I am scared of. And that end is what you don't know of the end when he is going to destroy you and I and everyone if he so wants, or if his wishes from heaven wants to destroy this place. Twinkle of a second, he will do it. Trust me. You don't mess about with God. Where this planet, the earth, he sits high up in heaven. The earth is his footstone. Nǹkan tó fi ń fi ẹsẹ̀ tó ń tẹ̀ mọ́lẹ̀, òun ní ilé ayé tèmi àti ẹ tá à ń gbé. Tẹ wá bẹ̀rẹ̀ sí ní gbé pé ẹ̀yin lẹ́ni ilé ayé, kò ní dá fún yàláyà gbogbo àwọn politician, kò ní dá fún gbogbo wọn ní kọ̀ọ̀kan. Ta ni Bọ́lá Tinubu? Ta l'Àtíkù? Ta ni Wike? Ta ni dodgy fake latex Muhammadu Buhari in Aso Rock? Ẹ̀ẹ́dẹ̀ yára yín brain. Ẹ máa rí nǹkan kan ní òní yìí. Ẹ lérò pé mi nìkan lọ́lọ́run fún lẹ́bùn ojú inú pé kí n máa fi ríran àti pé kí n tún máa sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe jẹ́ tí gbogbo yín tẹ́ believe ẹ̀. Ẹ má believe mi o. Mi ì dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ believe. I don't want anybody to believe me. What matters to me is my end. And that end is what I am scared of. And that end is what you equally should be scared of. The end. There is a beginning and there is an end. You know of your beginning because your beginning is that moment you came through the passage of heaven to this world. And people celebrated your birth because you are a new being, a gift, a spiritual gift in the form of a baby. You and I, when I was born, I was a gift to my parents.
Gift. When my own children were equally born, they were gifts to which I cherished. It's the same thing for each and every one of you. The gift that we cherished and we celebrated for God giving that life. You don't know when He wants to take it. You don't know the covenant, the gift that came to your hand, signed from the spiritual realm. That gift, ó lè sọ pé màá kàn lo ọjọ́ 9 or ọjọ́ 7 and I'll be back. Some can tell you to say to you, oh, mo ń lọ sílé ayé o, I'm going into the world. I will not come back on time because of my assignment. Yes. It is complicated. Very, very complicated. And I hope and wish many of you will understand and come to terms with the spiritual aspect of your being. But one thing you have to do is find out your purpose here. Why are you here? Why are you here? There's a purpose. Because if I have a purpose of why I'm here, that purpose is specific to me. Adekoya Jagomolu won't have that same purpose. Adekoya Jagomolu has got a purpose for being here. I don't have Adekoya Jagomolu's purpose. Likewise, Folake Alawiye doesn't have Adekoya Jagomolu's mission here. Purpose is mission. It's the same for Steve Osagie. We've got our individual hidden treasures. I use the word treasure. Buried inside you and I. Because the spiritual source of all creation has got a purpose for you and I to come to this world to make it a better place. You see, spiritually, I am endowed. Very, very endowed spiritually. And the way I see things, I don't look at things on the physical perspective, but from the spiritual horizon. That's why I'm a very, very difficult human being to deal with. I'm difficult. See, and such people, God himself said it, he will continue to send them down.
from high above to propagate his mission. The question is, are you part and parcel of the mission? If you are, you'll know yourself, because information from the spiritual realm will continue to be revealed unto you. It could be through your inner eye, your third eye. In other words, it could be through dreams, prophetic dreams. And prophetic dreams in Yoruba language is what the Yorubas call Owe proverbs. Everything that is in English is contained in Yoruba. Make no mistakes. Okay, let me take you through this journey in episode 179 of The Bleeding Edge. The time is 2024 exactly GMT. You don't believe me? I've proved time after time that you don't have a Muhammadu Buhari in Aso Rock. I was gobsmacked. I was pleased. I was elated. And I was on top of the world, if you know exactly what I mean. When suddenly nobody sent this man of God's message to me, but this very morning on YouTube, that message was the very first message that came through to me. I don't know why, don't ask me. But I've given the message many, many times. And I've told you about dreams that I had. I've told you about how I traveled. Astral travel, they call it. Astral. You are not sleeping. You're not sleeping. You are physically awake. You're conscious, but your spirit will depart you based on the assignment that they want you to undertake. You're not sleeping. But then, from London, within seconds, I was inside Aso Rock. And I came back and I told you. Did you believe? No. And I continue to hammer in on the fact that Buhari is dead. You don't have a Muhammadu Buhari in Aso Rock. We're going to deal with that. We're going to go into some other issues bedeviling the nation and why I continue to insist that there won't be 2023 elections in Nigeria. Nigeria is dead. Nigeria is a dead nation. Nigeria has been in intensive Care unit, if not acute care unit, for some time. Yes. Okay. Let's do this. I want you to listen to this tape of this man of God. And I think what I'm going to do equally is try as much as possible to then bring in the picture of Yemi Osinbajo. Sorry about that, guys. Okay, it is not here. I think it is. Wait, I'm going to bring it in. PNG. Let's do this. Sorry again, guys. Let me do this. VP. Okay. What about this? I saw it earlier, but okay. I think I saw it. I saw it the other time. I'm sorry, guys. I think I have to go back into live show materials. Let me go into the PNG files and let's do this. I am pretty sure I'm going to say it now. Yes, I remember I brought him here and he's loading. Now, this is, you could call him Professor Yemi Osinbajo, PYO. The abbreviations will go for it. You could call him Pastor Yemi Osinbajo, same PYO goes for him. Okay. I'm going to leave his picture there because this is about him. But I want you to please listen to this man who gave a message. And I'm going to break down this message for you. I've been speaking about Muhammadu Buhari and the fact that Muhammadu Buhari died. God just revealed this after I was transported on an astral journey to Abuja within seconds from England, from London. Now, listen to what this prophet had to say and the message he gave to Yemi Osinbajo in Nigeria.
Vice President of Nigeria, His Excellency Yemi Osinbajo, ẹ̀yin ni Olúwa rán mi sí. Olúwa rán mi sí yín, ó ní kí n sọ fún yín pé kẹ́ ṣe nǹkan mẹ́ta gẹ́gẹ́ bí Olúwa fi hàn mí. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń wíwèé asán. Ègbé ni fún ẹni tí a kò fi hàn tó ń wíwèé asán. Olúwa rán mi sí Vice President Yemi Osinbajo. Èyí ni Wednesday, 8/13/2022. Vice President Yemi Osinbajo, Olúwa fi hàn mí gẹ́gẹ́ bí Olúwa ti fi hàn mí mọ́jú èmi. Mo rí wípé àti dé Àbújá àbí àti wá sí Àbújá, mi ì dábújá rí débi pé màá sọ pé bóyá àbí máa wọ mọ́tò wá síbi àbí mo fẹ́ mọ ẹni tí mo fẹ́ lọ bá kó tó di pé mo rí yín, ló jẹ́ kí n rán
Ọ̀rọ̀ yìí sí yín lórí media. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wò, ẹ jọ̀ọ́ bá mi share ẹ̀, ẹ jẹ́ kó kan Vice President Yẹmí Ọ̀ṣínbàjò. Olúwa ló rán mi sí yín. A fi hàn mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí a ti fi hàn mí nínú ẹ̀mí lóru èní mọ́jú. Mo rí wípé mo wọnú ààfin lọ, mo rí Vice President Ọ̀ṣínbàjò, wọ́n jókòó sórí chair kan. Nígbà tí wọ́n jókòó, nígbà tó jókòó, mo bọ̀ wọ́n lọ́wọ́, wọ́n bọ̀ mí lọ́wọ́. Mo wá wò pé ìyẹn èmi náà, Vice President Ọ̀ṣínbàjò máa ní mo bọ̀ lọ́wọ́ yìí. Wọ́n bá kí mi, wọ́n bá gbé ayò ọlọ́pọ́n sílẹ̀. Nígbà tó wọ́n gbé ayò ọlọ́pọ́n sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ayò ọlọ́pọ́n, èmi àti wọn. Wọ́n wá tún da ọmọ ayò rẹpẹtẹ sílẹ̀ pé kájọ máa tayò. N bá bẹ̀rẹ̀ sí ní tayò pẹ̀lú wọn. Ẹ̀kan náà ni wọ́n wá yọ owó kúrò nínú ayò yẹn.
Ladies and gentlemen, the Ayo, what Ayo,
Nígbà tí wọ́n wá yọ ọwọ́ kúrò níbẹ̀, mo rí wípé mo bá sọ pé ẹ sà ẹ pílẹ̀ ayò wọn ni wọn dá mi lóhùn.
let me tell you, what Ayo simply means in Yoruba language is game. And we're talking about political game. And I've been talking to you about the game. You see, listen to what this man had got to say and the vision that God revealed unto him that I saw and I've used because I was blessed by God with technology to show every one of you that Buhari is dead. Buhari is dead. And they're keeping it secret. Now, listen, I'm going to rewind this. Listen to this once again.
Vice President of Nigeria, His Excellency Yẹmí Ọ̀ṣínbàjò, ẹ̀yin ni Olúwa rán mi sí. Olúwa rán mi sí yín. Ó ní kí n sọ fún yín wípé kẹ́ ẹ ṣe nǹkan mẹ́ta gẹ́gẹ́ bí Olúwa fi hàn mí. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń wíwì asán. Ègbé ni fún ẹni tí a kò fi hàn tó ń wíwì asán. Olúwa rán mi sí Vice President Yẹmí Ọ̀ṣínbàjò. Èní ní Wednesday, April 13, 2022. Vice President Yẹmí Ọ̀ṣínbàjò, Olúwa fi hàn mí gẹ́gẹ́ bí Olúwa ti fi hàn mí mọ́jú èní. Mo rí wípé àti dé Àbújá àbí àti wá sí Àbújá ní ìdábùjá rí débi pé màá sọ pé bóyá àbí máa wọ mọ́tò wá síbi àbí mo fẹ́ mọ ẹni tí mo fẹ́ lọ bá kó tó di pé mo rí yín. Ló jẹ́ kí n rán ọ̀rọ̀ yìí sí yín lórí media. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wò, ẹ jọ̀ọ́ bá mi share ẹ̀, ẹ jẹ́ kó kan Vice President Yẹmí Ọ̀ṣínbàjò. Olúwa ló rán mi sí yín. A fi hàn mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí a ti fi hàn mí nínú ẹ̀mí lóru èní mọ́jú. Mo rí wípé mo wọnú ààfin lọ, mo rí Vice President Ọ̀ṣínbàjò, wọ́n jókòó sórí chair kan. Nígbà tí wọ́n jókòó, nígbà tó jókòó, mo bọ̀ wọ́n lọ́wọ́, wọ́n bọ̀ mí lọ́wọ́. Mo wá wò pé ìyẹn èmi náà, Vice President Ọ̀ṣínbàjò máa ní mo bọ̀ lọ́wọ́ yìí. Wọ́n bá kí mi, wọ́n bá gbé ayò ọlọ́pọ́n sílẹ̀. Nígbà tó wọ́n gbé ayò ọlọ́pọ́n sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ayò ọlọ́pọ́n, èmi àti wọn. Wọ́n wá tún da ọmọ ayò rẹpẹtẹ sílẹ̀ pé kájọ máa tayò. N bá bẹ̀rẹ̀ sí ní tayò pẹ̀lú wọn. Ẹ̀kan náà ni wọ́n wá yọwọ́ kúrò nínú ayò yẹn. Nígbà tí wọ́n wá yọwọ́ kúrò níbẹ̀, mo rí wípé n bá pè wọ́n pé ẹ sà ẹ pílẹ̀ ayò wọn ni wọn dá mi lóhùn mọ́. Ṣùgbọ́n wọ́n rí wọn pé láàárín inú àtàjọ wà yẹn tó jẹ́ ààfin yẹn, wọ́n yọ nǹkan kan nylon, nylon blue kan.
Did you hear that? Did you hear that? Ayo, ayo. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Nylon blue yẹn, bọ́ ṣe fà á yọ báyìí, wọ́n kàn pé àwọn fúnra wọn ló pé Jesus. Wọ́n ṣe yọ báwọn ní Jesus.
Nylon blue, nylon blue.
Nínú nylon yẹn, mo wá rí wípé nylon yẹn ti ya lẹ́gbẹ̀ẹ́.
Ẹ máa gbọ́ o.
Bí nylon yẹn ṣe ya lẹ́gbẹ̀ẹ́, mo wá rí wípé aláǹgbá ló wà nínú nylon yẹn. Ṣùgbọ́n àwọn aláǹgbá yẹn wọ́n ń sáré láti jáde kàtàkàtà bọ̀.
You hear that?
Nígbà tí wọ́n gbé jáde táwa rí, mo wá rí wípé nínú nylon yẹn, aláǹgbá ńlá kan ó ti kú, ó ti wú, ó bẹ́, ó ti kú.
Aláǹgbá. Lizards. Aláǹgbá ńlá kan ó ti kú.
Mo wá rí kan ìmí ó wá gùn lé
Ó fẹ́ bẹ́, ó ti kú, wọ́n gùn, àwọn aláǹgbá mi wọ́n ń gùn ọ̀dà.
bá sùn láti bá sùn láti bá jọṣepọ̀.
Big lizard, very big lizard.
Aláǹgbá yẹn wá fún ara gùn. Aláǹgbá mi náà tún wá gùn yẹn náà.
Ah, big revelation.
Aláǹgbá mi náà tún gùn bíi mẹ́rin àbí márùn-ún lórí aláǹgbá tó ti kú yẹn. Bẹ́ẹ̀ náà mo tún rí aláǹgbá mi ìyẹn jáde lé fùrù kọ́kọ́. Àwọn aláǹgbá bíi méjì kan tún lé fùrù kọ́ pé kíní kan mo máa ń wò wọ́n nínú láìlọ́ọ̀nù yẹn. Bí mo ṣe máa ń wọ àwọn aláǹgbá yẹn, àti tó ti kú, ẹ̀yọ̀ kan tó ti kú mẹ́ẹ̀kan kéékèèké mi wà àtàwọn ńláńlá wọ́n wà níbẹ̀, but mò ń wò wọ́n lẹ́ẹ̀kan náà. Mo wá rí wípé mo tún wá pọ̀ tún rí, mo bá rí pé Vice President Yẹmí Ọ̀ṣínbàjò, wọ́n bá tún kúrò, wọ́n tún bọ́ sí apá ọ̀tún. Mo wá rí gbogbo ọlámọ abọ́ àjàṣẹ́, ìdérí abọ́ àjàṣẹ́. Mo kàn rí pé lẹ́ẹ̀kan náà wọ́n kàn fa ìdérí abọ́ àjàṣẹ́ yẹn, wọ́n kàn fà yọ. Bí wọ́n ṣe fà yọ ni bá rí wípé wọ́n bá mú aṣọ kan, wọ́n bá fi nu ìdérí abọ́ àjàṣẹ́ yẹn, ní wọ́n bá jáde lọ kúrò nínú yàrá yẹn. Mo wá wò pé kí ló dé? Mo wá wọ yàrá yẹn, yàrá yẹn wá scatter, ó kún fún nǹkan ẹ̀.
Ẹ máa gbọ́ o.
Nígbà tí mo ti kọ́kọ́ rí yẹn, ó kọ́kọ́ jẹ́ bí ẹ̀gbin. Mo ní akọ́kọ́ tó gbogbo yàrá yìí wá rí báyìí ni ó yẹ kí yàrá yìí rí báyìí.
Alsam, I'm coming back to your comment.
Kí ló dé tí ó fi rí báyìí? Bí mo ṣe wá jí nìyẹn. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀, àwọn wòlíì ṣáájú tó bá rí ìran, wọ́n máa ń ní ìtumọ̀. Gbogbo wòlíì tó bá ti rí ìran, ìran dàbí òwe fún ènìyàn ni.
Òwe, proverb.
Ẹni tó bá ti wá mọ̀, ó bá ti rí, ó bá béèrè lọ́wọ́ ẹ̀mí Olúwa, ẹ̀mí Olúwa máa tú fún. Gbogbo ẹ̀yin wòlíì àgbáyé tẹ́ ń wo fídíò yìí, mo bẹ̀ yín, tí ó bá kàn ọ̀dọ̀ bàbá Yẹmí Ọ̀ṣínbàjò, Vice President His Excellency Yẹmí Ọ̀ṣínbàjò, tó bá ti dọ́dọ̀ wọn, bóyá ẹ tún lè bá mi tú fún wọn ju bí èmi ṣe tún máa tú lọ, bẹ́ẹ̀ mi ṣe tún tú fún èmi gan lọ. Lórúkọ Jésù, gbogbo àwọn ará àdúgbà. Ìdí tí mo fi sáré fídíò yìí ni wípé Bíbélì sọ fún mi wípé ìwé Ezekiel chapter 3, chapter 33 verse 1 títí dé 5, ó sọ wípé tí ìjà bá ń bọ̀, ó ní kí abẹ́nìkan ṣe olùṣọ́ àgùntàn kó fún ìpè. Ìpè ni mò ń fún yìí fún Vice President olùṣọ́ àgùntàn, kó má dàbí Vice President Ọ̀ṣínbàjò, kó má dàbí wípé àbí olórí àtẹ̀ṣe fúnra mi yẹn, mo ti jíṣẹ́ tèmi, ọ̀run mi ti mọ́, kó má dàbí pé lọ́wọ́ kọ̀ọ̀kan nú. Mi ò fi ṣe nǹkan kan, mi ò current nínú nípa ọ̀rọ̀ Nàìjíríà, mo current nínú Bíbélì. Gẹ́gẹ́ bí Olúwa ṣe rán wòlíì Mẹ̀káyà, ó rí ìran yẹn, ó dẹ̀ sọ túmọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní gẹ́gẹ́ bí Olúwa ti fi rán mi. Nígbà tí mo béèrè, ẹ̀mí Olúwa sọ wípé ayò tí mo rí pé àjọ ń ta yẹn, òun ni wípé kán yọ ọwọ́ kúrò nínú wípé àwọn bẹ́ẹ̀ nìkan tayò, kán má dúró pé àwọn play game àbáwọn play game lórí lọ́dọ̀ ẹ̀, àwọn àtẹnìkan jọ ń play game.
The political game. I've been saying it. Game.
Kán yọ ọwọ́ kúrò nínú game tó máa ń bẹ́ẹ̀ nìkan kan play lákòókò yìí. Àkókò yìí ṣe kì í ṣe àkókò game. Kán yọ ọwọ́ kúrò nínú game àbí àwọn ṣe kinní kan. Òun ni ayò alákọ̀ọ́kọ́ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ní taláǹgbá. Taláǹgbá yẹn tó ti kú yẹn àti àwọn tó tún wá gùn lé àtàwọn tó tún gùn lé yẹn, òun ní pé àṣírí wà lọ́wọ́ wọn.
Aláǹgbá ńlá. Yes, aláǹgbá ńlá tó ti kú yẹn, òun ni Buhari. Yes, àṣírí àṣírí Buhari ó wà lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ fẹ́ sọ.
President Yẹmí Ọ̀ṣínbàjò, àṣírí kan wà lọ́wọ́ tó jẹ́ wípé wọ́n sí lọ́wọ́ wà láàárín palace. Tẹ́ ẹ bá ti gbé e jáde, ó ti já láìlọ́ọ̀nù yẹn ti já gẹ́gẹ́ bí mo ṣe àwọn èèyàn ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ tí wọ́n rí kíní ẹ̀, ṣùgbọ́n wọn ò tí ì rí ìdí tó, ṣùgbọ́n ó wá nípa tí ẹ bá ti gbé jáde.
Yes. I will continue to say it. You see, èmi kọ́ mo tún sọ lẹ́yìn, Ọlọ́run tún fi ìran yìí fi hàn ẹlòmíì.
Next, lẹ́yìn tó bá ti gbé àṣírí yẹn jáde pé ẹ wá o, òkúta ń tá ń bò mọ́lẹ̀ látijọ́ yìí, ẹsẹ̀ ẹ̀fẹ̀ sí wọn wọn gẹ́gẹ́ bí orúkọ ṣe hàn mí.
Òkú tó ti ń bò mọ́lẹ̀ nínú Aso Rock, tẹ́mi náà ń sọ, tọ́lọ́run dẹ̀ fún mi ní àǹfààní technology kì í fi prove ẹ̀ fún yín.
Èyí tó tí a kò fi rán, tí ó ń wíwú asán, ìgbó ìfẹ́ tí kò ní tó sọ, tó ń sọ tinú ẹ̀. Nígbà tí wọ́n fi àṣírí wọn fún gbogbo ayé, wọ́n ti mọ̀ nǹkan tó wà ń bẹ̀ pé àwọn ilé ìwé ló kù fún ọkọ, àwọn ilé ìwé ń bínú nípa àṣírí yẹn.
Ègbé gbogbo yẹn ẹ ti ya wèrè.
Ẹnìkan ti kú, òkú kan ti kú, aláǹgbá yẹn wọn ọkàn lérí lásán ni wọn lè ṣe ní kankan. Ẹ kàn di ọkàn yín mú. Mo mọ̀ pé Kristi wà pẹ̀lú yín torí pé ẹ dárúkọ Jésù nínú ẹ̀mí yẹn. Ṣùgbọ́n mo rí wípé abuild yín, aró yín agbára. Mo rí pé agbára yín ṣe kí ni ó tún, mo rí pé body yín mo ṣe rí nínú ayé ọ̀tọ̀, but mo rí nínú ẹ̀mí pé ẹ ti di alágbára, Ọlọ́run tó rí ní agbára. Ṣùgbọ́n láti lè fi gba next kẹta yẹn tí ń ṣe ìdérí abọ́ àjàṣẹ́ ní wípé Ọlọ́run fẹ́ mú yín borí. Tá a bá gbá bọ́ sílẹ̀, tá a bá dé orí ẹ̀, abọ́ lásán nìyẹn. Kò sí mú dẹ̀rí pé kò sí fìlà lórí yín nínú ọ̀ràn yẹn, kò tí ì sí fìlà lórí yín. Ṣùgbọ́n ìdérí yẹn tẹ́ ti fàyọ yẹn, Olúwa fẹ́ dé yín ládé, Olúwa fẹ́ mú kẹ́ borí. Ẹni tó bá ní ìdérí lọ́wọ́, òun ló ṣe kí òun ló borí. Lórúkọ Jésù, ẹ̀ máa borí. Vice President Yẹmí Ọ̀ṣínbàjò, ẹ máa borí. Ẹ wá lọ ṣe nǹkan mẹ́ta yẹn Kí ibi tí ẹ̀ ń lọ kó lè ṣe kí ni kó lè rọrùn. Àṣírí tó wà lọ́wọ́ yín, ẹ yọwọ́ kúrò ní géèmù ńlá tẹ̀ ń play, ẹ yọwọ́ àkókò yìí.
Àṣírí àṣírí tó wà lọ́wọ́ Yẹmí Ọ̀ṣínbàjò.
Lẹ́yìn tẹ́ bá ti yọ àṣírí tó wà lọ́wọ́ yẹn, tẹ́ ẹ bá ti fi hàn lẹ́yìn yẹn, kẹ́ lọ ṣe kí ni, kẹ́ lọ jọba, kẹ́ lọ borí lórúkọ Jésù, ẹ̀ máa borí. Mo sọ ọ̀rọ̀ yìí láti lè fi jẹ́ kí ẹ mọ̀ pé àdúrà tẹ́ ń gbà ní kọ̀kọ̀, mi ò mọ àdúrà tẹ́ gbà, mi mọ̀ pé tẹ́ ti dú síwájú Ọlọ́run, ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run dáhùn àdúrà yìí.
Kábíyèsí ọba májẹ̀mú.
Tẹ́ ẹ bá ti lè gbégbèsè yìí, mo mọ̀ wípé ẹ máa borí, Ọlọ́run yóò sì dé yín ládé lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń wo fídíò yìí, mo jọ, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀, ẹ jẹ́ kó kan Vice President Yẹmí Ọ̀ṣínbàjò. Ẹ̀yin tẹ́ bá tún lè tú ìran yẹn dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá mi tú fún wọn, ẹ jẹ́ kí wọ́n mọ nǹkan tí ẹ̀mí Olúwa wí. Mi ò sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ pé mi ò mọ̀ wọ́n rí, mi ò rí wọn pé vice president wọn, vice president Nàìjíríà náà jẹ́, ṣùgbọ́n mi ìdásọ́wọ́ kiri, mi ìdábòjá rí, mi ò mọ ohun tó ń ṣe níbẹ̀, ṣùgbọ́n bó wá ṣe mú mi lọ nínú ẹ̀mí òun ni mo ṣe kí ni mo ṣe fi wọ̀n nísìnyí, torí pé kí n má bàa jẹ̀bi àti rán mi sí wọn. So lórúkọ Jésù Kristi, gbogbo ohun tí ẹ̀ ń là kọjá, Ọlọ́run yóò mú yín borí. Nàìjíríà yóò gba àlàáfíà, ìrọ̀rùn máa dé bá ní Nàìjíríà yìí, ayọ̀ máa dé, ìrànlọ́wọ́ máa dé, ìbùkún máa dé, a máa jọrọ̀ rí lórúkọ Jésù. Gbogbo àwọn ọmọ Nàìjíríà onílé àtàlejò, lórúkọ Jésù, a máa jọrọ̀. Nàìjíríà yóò ní ìsinmi, yóò ní àlàáfíà lọ.
Èmi ò mọ̀ ń pa ti Nàìjíríà yẹn o. Èmi ò mọ̀ ń pa ti Nàìjíríà yẹn. Ẹ jẹ́ ká gbé Professor Ọ̀ṣínbàjò kúrò. Èmi ò mọ̀ ń pa ti ọ̀rọ̀ ti Nàìjíríà yẹn, ṣùgbọ́n mo mọ̀ ń pa fake dodgy latex Muhammadu Buhari in Aso Rock. And I mean it. And I'm not going to deviate and I'm not going to move. Ṣé èmi ni problem wọn outside Nigeria? Dẹ́dẹ́ mira wọ́. Bó ṣe ń ṣọ́ èmi, èmi náà ń ṣọ́ wọn. Ṣé wọ́n lérò pé ọ̀gbẹ̀rì làwọn ń bá deal? Mm-mm. You see, let me tell you, I'm still coming back to Alsan, your comment. And I'm not going to deviate from the fact that I know for a fact that Muhammadu Buhari is dead. I've encountered a lot of enmity. Ade Thomas Heritage ó sọ̀rọ̀ sí mi lára tó pé àwọn kan èmi ló ń refer sí, wọ́n ní kò ń ṣe Muhammadu Buhari. Àwọn kan ṣe wọ́n pé àwọn some people are too scared to mention my name, but èmi á dá orúkọ àwọn èèyàn. See, Ade Thomas Heritage did made mention of my name that àwọn kan yẹn tó dẹ̀ ń refer sí èmi ni pé how can millions of Nigerians be stupid? Pé báwo ni president ṣe máa kú tí gbogbo population ò ní mọ̀? And I looked at myself. Èmi tí mo ti wọ àárín àwọn Haúsá, tí mo ti wọ caucus, inner caucus IBB, wọ́n lérò pé èèyàn tó gbádùn, IBB lérò, ó lérò pé èèyàn tó gbádùn ni mí. I'm telling you, IBB, the only thing I never did was make money. And I discharged my duties as a journalist professionally in the course of my duty. But to them, I was a saint. Me, inside me, I knew I was a serpent. Inside èmi gangan fúnra mi, ejò. But àwọn ò mọ̀ pé ejò ló wá bá àwọn. Ejò káàárọ̀ òjíire tó wá bá àwọn. Mo tiẹ̀ tún fi slap Babangida ní etí báyìí. Pa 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 pa. Tí mo tún bẹ̀rẹ̀, tí mo tún publish gbogbo quotations Bàbá Awólọ́wọ̀ pé there is nothing called Nigeria. Nigeria is just a mere geographical expression. Mo tún fi gbá wọn ló, mo fi gbá wọn ní etí báyìí. Mo gbá wọn ní ojú. But Ọlọ́run fún mi ní ìmọ̀, ọgbọ́n àti òye láti bá wọn deal. Ọlọ́run sọ fún mi pé kí n má fi owó síwájú nǹkan kan nínú ìrìn àjò ilé ayé mi. Mi ò dẹ̀ fi owó síwájú anything. Owó yẹn tí mi ò dẹ̀ fi síwájú, mi ò dẹ̀ tún fi síwájú nínú Yorùbá Nation. Because owó is nothing. Shobuki, if you're still watching, I can see you. Bukola Odufadeni Olusoya. Yes, I can see you too. I want to pump this off my head. Ṣé bẹ́ẹ̀ ti rí? Ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀ nǹkan kan, ẹ mọ̀ pé ìgbà tí Umaru Yar'Adua tó kú, àlá, ẹni tọ́lọ́run bá fún ní ẹ̀bùn àlá, àlá is dreams in English. Yoruba is àlá, and in English it is dreams. There are some people that are gifted with spiritual dreams. Ṣé rí nǹkan tí èmi gangan bá rí ní ojú àlá, tí n bá rí ní ojú àlá, in my dreams. In fact, sometimes I don't even have to close my eyes to see things. Before closing my eyes, maybe I'm already on the other side. Just me snoring, I'm already there on the other side of the spiritual realm. When Umaru Yar'Adua died, and they were trying to conceal Umaru Yar'Adua's death, I was the one that broke it, that Atiku came to London. Ẹ máa wo bí àlá ṣe rí, how dreams, prophetic dreams are interpreted. Umaru Yar'Adua was the president. Goodluck Ebele Jonathan was the vice president. The dreams God showed me at the time, God presented Atiku Abubakar. I swear, and I confronted Atiku Abubakar in London. I swear. I saw Atiku Abubakar, vice president, taking over in the dreams leadership of the country from Umaru Yar'Adua. Atiku came to England, and then it was with Mr. Consolidator, the former governor of the CBN, Charles Soludo, Mo ní picture yẹn o, màá tún gbé síta fún yín o. And the event, I will tell you precisely the event venue. The event venue was at the University College, London, Senate Building. Most of them, I'm telling you. The anchor of the program was Alistair Soyode, the CEO of Ben Television. Alistair was the one that invited me in. There was no social media. Kò sí social media gbogbo time yìí o. Because Alistair knew. Alistair Soyode knew Frank is the only one that can give them a bollocks. And the fact that the vision had already been revealed to me, I confronted Atiku that moment with his Mr. Consolidator, Charles Soludo. I was the last person because Alistair was moderating and Alistair knew. Alistair knew that, oh, Frank, you will be the last man. And of course, because Alistair was moderating, Alistair knew I was ready to bomb shell those motherfuckers. So I was the last person. And when I threw my bomb to both Atiku Abubakar and Mr. Consolidator, Charles Soludo, you could see they were shitting in their pants. Yes, they were shitting in their pants. Because Atiku Abubakar, I saw in the dreams taking up the mantle, and I said, is the Nigerian government grooming you to take over the mantle of leadership from Umaru Yar'Adua? I never knew, because Allah away Proverbs that Umaru Yar'Adua died and the vice president that will take over the mantle of leadership, Goodluck Ebele Jonathan. Atiku was a former vice president, but he wants to fight that incumbent. You see, bí àlá ṣe rí. Ṣé ẹ rí, can you now see the dreams, the prophetic dreams of this prophet, now giving out a prophetic message to Osinbajo? A big, mighty lizard, dead, and there are some other small, smaller lizard. The big, mighty lizard that was dead tó ti wú in the blue bag. Blue, conservative Fulanis. That was what that entails, if you don't know. The Buhari that was dead inside the bag, tó ti wú, tó ti wú. Gbogbo àwọn aláǹgbá kéékèèké yòókù tó jókòó sí lórí àwọn cabal, àwọn bíi Nasiru El Rufai, àwọn bíi Tambuwal, àwọn bíi Garba Shehu, àwọn bíi Fẹ́mi Adésínà, àwọn bíi Chief of Staff èyí tó ti kú, ńgbà yẹn àti the new one. Gbogbo àwọn aláǹgbá kéékèèké tó wá wà lórí aláǹgbá tó tóbi tó ti kú tó wú yẹn. Ṣé ẹ tún ti rí? Ṣé èmi ṣáà kọ́ ni? Those that are just joining us, episode 179 of The Bleeding Edge is what we're talking about. Al Sam, I promised, I said I'll come back to your comment. You said, let me post it. Mr. Frank, but why do we have to keep spiritualist everything in Nigeria? For God's sake, we have seen many elections in the West without all these visions. You are mistaken, Alsan. The late Chief Obafemi Awolowo is more spiritualist than anyone. And I think I'm still going to show you why Chief Awolowo was more spiritual. Buki Bukola Odufaderin Olusanya. Okay, Buki is advising us that blue bag could signify cardiac arrest too. Here code blue mean responding to cardiac arrest. Thank you very much, Buki. I forgot that I've got a nurse in the house, a professional one. I can't argue with you because you are a professional nurse. Blue bag. Thank you for that. So, Buki is watching the stream live from the west coast of the United States in California. And this beautiful woman, she's got two sons. One of them looked like me, chubby. In fact, I think I was even more chubbier than the chubby one. Because anytime I see him, I see myself. Because my mother in those days, they used to call my mother Mama Agbekale. They said anybody that carried me like this, I was too heavy. They would just put me down. But because I was, but out then, I wasn't, I was massive. How I came to this world remains mystery. I was massive, but I was in and out of life, in a way, if you know what I mean. One moment I am alive, another moment dead. Dead. And they have to give me Itomalu because, okay. Bubu is dead, according to Buki said the guy saying blue bag means Bubu Buhari is dead. Yeah, that's why Damola is my favorite of your two boys, because I see a replica of me in disguise. Maybe God sent Damola to you for a purpose, so that when I am gone, Damola will take over from where I've left off. Yes. And Damola is going to be great. I can see the greatness in him. He's destined to be great. The two of them, you've got two precious stones in your hand. You have to nurture them. James Coker, you said you are at work. You better watch it later. Okay, guys. He's a rascal too. I'm not surprised. Can't you see the shape of his face? Yeah, he's got to be rascal. Yeah, I'm not surprised. Okay, guys. Episode 179 of The Bleeding Edge. We've been talking about the fact that you will begin to see fumes rolled in front of you. And I promised you the seventh month, next month. We are now on the first day of the sixth month of June 2022. But as from the seventh month, next month, it's going to be a totally different ballgame. But before then, the spiritual source of all creation is already manifesting himself, if not through me, because I think the spiritual source of all creation manifested himself through me, and you guys are not listening. Despite the fact that I continue to use my medium and everything to propagate God's vision, and you're not listening. So God, in his infinite goodness and mercy, is using other prophets so that the message can get through. Now, ó mà ṣe o. Mo ní, the last time I said it emphatically and I said, Obasanjo, Gowon. Yakubu Gowon should go and seek the face of the Lord and beg God for forgiveness of their sins. Many don't know the level or the angle to which I was talking to these motherfuckers from a higher plane of existence. I'm not interested in them. Please, listen. I want you to please listen to what this man of God, it was a dream. I've had similar encounter. And that's why I continue to say to you, aṣiwèrè ẹ̀dá ló máa ní kò sí Ọlọ́run. On a one-on-one basis, let me tell you, I've had encounter with God. One on one. I've had encounter with God. God manifested himself to me. I've had encounters with angels. Ah, how I wish that Many of you will appreciate God, that God exists. And there is only one God. Wọn ò pé méjì. Let's go through this once again and listen to this prophet giving a visionary message, a message from above to Vice President Yemi Osinbajo, whether he's going to listen or not, it's another question. Listen to this once again.
Vice President of Nigeria, His Excellency Yemi Ọ̀ṣínbàjò, ẹ̀yin ni Olúwa rán mi sí. Olúwa rán mi sí yín, ó ní kí n sọ fún yín pé kẹ́ ẹ ṣe nǹkan mẹ́ta gẹ́gẹ́ bí Olúwa fi hàn mí. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń wíwì asán. Ègbé ni fún ẹni tí a kò fi hàn tó ń wíwì asán. Olúwa rán mi sí Vice President Yemi Ọ̀ṣínbàjò. Èní ní Wednesday, April 13, 2022. Vice President Yemi Ọ̀ṣínbàjò, Olúwa fi hàn mí gẹ́gẹ́ bí Olúwa ti fi hàn mí mọ́jú èní. Mo rí wípé àti dé Àbújá àbí àti wá sí Àbújá ní ìdábùjá rí débi pé màá sọ pé bóyá àbí máa wọ mọ́tò wá síbi àbí mo fẹ́ mọ ẹni tí mo fẹ́ lọ bá kó tó di pé mo rí yín, ló jẹ́ kí n rán ọ̀rọ̀ yìí sí yín lórí mídíà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wò, ẹ jọ̀ọ́ bá mi share ẹ̀, ẹ jẹ́ kó kan Vice President Yemi Ọ̀ṣínbàjò. Olúwa ló rán mi sí yín. A fi hàn mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí a ti fi hàn mí nínú ẹ̀mí lóru èní mọ́jú. Mo rí wípé mo wọnú ààfin lọ, mo rí Vice President Ọ̀ṣínbàjò, wọ́n jókòó sórí chair kan. Nígbà tí wọ́n jókòó, mo bọ̀ wọ́n lọ́wọ́, wọ́n bọ̀ mí lọ́wọ́. Mo wá wò pé ìyẹn èmi náà, Vice President Ọ̀ṣínbàjò máa ní mo bọ̀ lọ́wọ́ yìí. Wọ́n bá kí mi, wọ́n bá gbé ayò ọlọ́pọ́n sílẹ̀. Nígbà tó wọ́n gbé ayò ọlọ́pọ́n sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ayò ọlọ́pọ́n, èmi àti wọn. Wọ́n tún da ọmọ ayò rẹpẹtẹ sílẹ̀ pé kájọ máa tayò. N bá bẹ̀rẹ̀ sí ní tayò pẹ̀lú wọn. Ẹ̀ẹ̀kan náà ni wọ́n wá yọwọ́ kúrò nínú ayò yẹn. Nígbà tí wọ́n wá yọwọ́ kúrò níbẹ̀, mo rí wípé n bá pè wọ́n pé ẹ sà, ẹ pílẹ̀ ayò wọn ni wọn ò dá mi lóhùn mọ́. Ṣùgbọ́n mo wá rí wọn wípé láàárín inú yàrá tájọ wà yẹn tó jẹ́ ààfin yẹn, palace yẹn, mo rí wípé wọ́n yọ nǹkan kan bíi nylon blue kan. Nylon blue yẹn, bó ṣe fà á yọ báyìí, wọ́n kàn pé àwọn fúnra wọn ló pé Jesus, wọ́n ṣe yọ wọn ní Jesus. N bá wò wọ́n nínú nylon yẹn, mo wá rí wípé nylon yẹn ti ya lẹ́gbẹ̀ẹ́. Bí nylon yẹn ṣe ya lẹ́gbẹ̀ẹ́, mo wá rí wípé aláǹgbá ló wà nínú nylon yẹn. Ṣùgbọ́n àwọn aláǹgbá yẹn wọ́n ń sáré láti jáde kàtàkàtà bọ̀ tí wọ́n jáde. Nígbà tá a máa fi gbà táwọn gbé jáde táwa rí, mo wá rí wípé nínú nylon yẹn, aláǹgbá ńlá kan ó ti kú, ó ti wú, ó fẹ́ kókó bẹ́ẹ̀, ó ti wú. Mo wá rí aláǹgbá kan èmi, ó wá gùn lé bí pé kóbìnrin, bí pé kọkùnrin pàdé yẹn láti bá a sùn, láti bá a jọṣepọ̀. Aláǹgbá yẹn wá ràgàbó. Aláǹgbá mi náà tún wá gùn yẹn náà lórí. Aláǹgbá mi náà tún gùn àwọn tó bí mẹ́rin àbí márùn lórí aláǹgbá tó ti kú yẹn. Bẹ́ẹ̀ náà mo tún rí aláǹgbá mi ìyẹn jáde lé fùrù kọ́kọ́. Àwọn aláǹgbá bíi méjì kan tún lé fùrù kọ́kọ́ pé kíní kan, mo máa ń wò wọ́n nínú láìlọ́ọ̀nù yẹn. Bí mo ṣe máa ń wọ àwọn aláǹgbá yẹn, àti tó ti kú, ẹ̀yọ̀ kan ló ti kú bẹ́ẹ̀, àwọn kéékèèké míì wà àtàwọn ńláńlá míì wà, wọ́n wà níbẹ̀. But mo ń wò wọ́n. Lẹ́ẹ̀kan náà mo wá rí wípé mo tún wọ apá ọ̀tún mi, mo bá rí pé Vice President Yẹmí Ọ̀ṣínbàjò, wọ́n bá tún kúrò, wọ́n tún bọ́ sí apá ọ̀tún. Mo wá rí gbogbo alamọ abọ́ àjàṣẹ́, ìdérí abọ́ àjàṣẹ́. Mo kàn rí pé lẹ́ẹ̀kan náà wọ́n kàn fa ìdérí abọ́ àjàṣẹ́ yẹn, wọ́n kàn fà yọ. Bí wọ́n ṣe fà yọ ni bá rí wípé wọ́n bá mú aṣọ kan, wọ́n bá fi nu ìdérí abọ́ àjàṣẹ́ yẹn, ní wọ́n bá jáde lọ kúrò nínú yàrá yẹn. Mo wá wò pé Kí ló dé? Mo máa wọ yàrá yẹn, yàrá yẹn wá scatter, ó kún fún nǹkan ẹ. Aláǹgbá tí mo ti kọ́kọ́ rí yẹn, ó kọ́kọ́ jẹ́ bí ẹ̀gbin. Mo ní aṣọ yẹ kí gbogbo yàrá yìí wá rí báyìí ni? Kò yẹ kí yàrá yìí rí báyìí. Kí ló dé tí ó fi rí báyìí? Bí mo ṣe wá jí nìyẹn. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀, àwọn wòlíì ṣáájú tó bá rí ìran, wọ́n máa ń ní ìtumọ̀. Gbogbo wòlíì tó bá ti rí ìran, ìran dàbí òwe fún ènìyàn ni. Ẹni tó bá ti wá mọ̀ ó bá ti rí, ó bá béèrè lọ́wọ́ ẹ̀mí Olúwa, ẹ̀mí Olúwa máa tú fún. Gbogbo ẹ̀yin wòlíì àgbáyé tẹ̀ ń wo fídíò yìí, mo bẹ̀ yín, tí ó bá kàn ọ̀dọ̀ bàbá Yẹmí Ọ̀ṣínbàjò, Vice President His Excellency Yẹmí Ọ̀ṣínbàjò, tó bá ti dọ́dọ̀ wọn, bóyá ẹ tún lè bá mi tú fún wọn ju bí èmi ṣe tún máa tú lọ, bẹ́ẹ̀ mi ṣe tún tú fún èmi gan lọ. Lórúkọ Jésù, gbogbo àwọn ará àdúgbà. Ìdí tí mo fi sáré fídíò yìí ni wípé Bíbélì sọ fún mi wípé ìwé Ezekiel chapter 3, chapter 33 verse 1 títí dé 5, ó sọ wípé tí ìyà bá ń bọ̀, ó ní kí abẹ́nìkan ṣe olùṣọ́ àgùntàn kó fún ìpè. Ìpè ni mò ń fún yìí fún vice president olùṣọ́ àgùntàn, kó má dàbí vice president Ọ̀ṣínbàjò, kó má dàbí wípé àbí olórí àtẹ̀ṣe fúnra mi yẹn, mo ti jíṣẹ́ tèmi, ọ̀run mi ti mọ́, kó má dàbí pé lọ́wọ́ kankan ní mi ò fi ṣe nǹkan kan, mi ò current nínú nípa ọ̀rọ̀ Nàìjíríà, mo current nínú Bíbélì. Gẹ́gẹ́ bí Olúwa ṣe rán wòlíì Mẹ̀káyà, ó rí ìran yẹn, ó dẹ̀ sọ túmọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní gẹ́gẹ́ bí Olúwa ti fi rán mi. Nígbà tí mo béèrè, ẹ̀mí Olúwa sọ wípé ayò tí mo rí pé àjọ ń ta yẹn, òun ni wípé kán yọ ọwọ́ kúrò nínú wípé àwọn bẹ́ẹ̀ nìkan tayò, kán má dúró lórí pé àwọn ń play game àbáwọn ń play game lórí lọ́dọ̀ ẹ̀, àwọn àtẹnìkan jọ ń play game. Kán yọ ọwọ́ kúrò nínú game tó máa ń bẹ́ẹ̀ nìkan kan play lákòókò yìí. Àkókò yìí ṣe kì í ṣe àkókò game. Kán yọ ọwọ́ kúrò nínú game àbí àwọn ṣe kíní kan, òun ni ayò alákọ̀ọ́kọ́ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ní taláǹgbá.
Yeah.
Taláǹgbá yẹn ńlá tó ti kú yẹn àti àwọn tó tún wá
Aláǹgbá ńlá yẹn ò ní Buhari tó ti kú
òun ní àṣírí kan wà lọ́wọ́ wọn.
lọ́wọ́ Ọ̀ṣínbàjò.
President Yẹmí Ọ̀ṣínbàjò, àṣírí kan wà lọ́wọ́ yín tó jẹ́ wípé wọ́n sí lọ́wọ́ wà lára
Yes. Yes, wọ́n dẹ̀ máa pa Yẹmí Ọ̀ṣínbàjò because ó mọ àṣírí yẹn.
jáde. Ó ti já láyé, àwọn èèyàn ti ń mọ̀ ọ́ tẹ́lẹ̀ pé wọ́n rí kíní ẹ̀, ṣùgbọ́n wọn ò tí ì rí ìdí òfin tó ọwọ́ yín ló wà nípa ti gbé jáde.
Yes, but I will continue to do it.
Next, lẹ́yìn tẹ́ bá ti gbé àṣírí yẹn jáde pé wá o, òkúta ń tá ń bò mọ́lẹ̀ látijọ́ yìí, ẹsẹ̀ ẹ fẹsẹ̀ ẹ̀wọ̀n ẹ fi wọ̀n, tẹ́ bá ti fi wọ̀n gẹ́gẹ́ bí Olúwa ti fi wọ̀n tí a kò fi rán tí ó ń gbígbé asán ìgbé ó sọ, ó ń sọ tinú ẹ̀.
Here we are.
Nígbà tí ẹ bá ti wá fi àṣírí yẹn wọ̀n fún gbogbo ayé tí wọ́n ti mọ̀ nǹkan tó wà ń bẹ̀ pé àwọn ilé ló ń lẹ́kùn fún ọkọ, àwọn ilé ló ń bínú nípa àṣírí yẹn, ẹnìkan ti kú, òkú kan ti kú, aláǹgbá yẹn wọn ọkàn lérí lásán ni wọn ò lè ṣe ní kankan. Ẹ kàn di ọkàn yín mú. Mo mọ̀ pé Kristi wà pẹ̀lú yín torí pé ẹ dárúkọ Jésù nínú ẹ̀mí yẹn. Ṣùgbọ́n mo rí wípé abuild yín, aró yín agbára, mo rí pé agbára yín ṣe kí mo tún, mo rí pé body yín mo ṣe rí nínú ayé ọ̀tọ̀, but mo rí nínú ẹ̀mí pé ti di alágbára, Ọlọ́run tó lóyún ní agbára. Ṣùgbọ́n láti lè fi gba next kẹta yẹn tí ń ṣe ìdérí abọ́ àjàṣẹ́ ní pé Ọlọ́run fẹ́ mú yín borí. Tá a bá gbá bọ́ sílẹ̀, tá a bá dé orí ẹ̀, abọ́ lásán nìyẹn. Àgbọ̀dọ̀ fún ẹni pé kò sí fìlà lórí yín nínú ọ̀ràn yẹn, kò tí ì sí fìlà lórí yín.
Yes. Yes.
Ṣùgbọ́n ìdílé tẹ́ fi fàyọ fẹ́ dé jáde, Olúwa fẹ́ mú kẹ́ borí.
Kò sí fìlà, kò sí fìlà ààrẹ, kò lè di president.
Ẹni tó bá ní ìdérí lọ́wọ́, òun ló ṣe kí òun ló borí. Lórúkọ Jésù, ẹ̀ máa borí. Vice President Yẹmí Ọ̀ṣínbàjò, ẹ máa borí. Ẹ wá lọ ṣe nǹkan mẹ́ta yẹn kí ibi tí ẹ lọ kó lè ṣe kí ni kó lè rọrùn. Àṣírí tó wà lọ́wọ́ yín, ẹ yọwọ́ kúrò ní tó máa lọ́wọ́ lákòókò yìí.
Lọ tú àṣírí yẹn, Yẹmí Ọ̀ṣínbàjò, tú jáde.
Torí àṣírí tó wà lọ́wọ́ yẹn, tẹ́ ẹ bá ti fi wọ̀n lẹ́yìn yẹn, kẹ́ lọ ṣe kí ni, kẹ́ lọ jọba, kẹ́ lọ borí.
Ah!
Lórúkọ Jésù, ẹ máa borí. Mo sọ ọ̀rọ̀ yìí láti kí ẹ mọ̀ pé àdúrà tẹ́ ń gbà ní kọ̀kọ̀, mi ò mọ àdúrà tẹ́ gbà, mi mọ pẹ́tẹ́ ti dú síwájú Ọlọ́run, ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ti dáhùn àdúrà yín.
Lọ tú àṣírí yẹn.
Tẹ́ ẹ bá ti lè gbégbèsè yìí, mo mọ̀ wípé ẹ máa borí, Ọlọ́run yóò sì dé yín ládé.
Yes. Yẹmí Ọ̀ṣínbàjò, lọ tú àṣírí tó wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ jẹ́ kí ọmọ aráyé kán mọ̀ tèmi ti ń tú. Lọ tú jáde. Ọlọ́run nífẹ̀ẹ́ gan.
Tó o bá dẹ̀ tú àṣírí yẹn, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ pé ẹ̀mí á lọ sí o. Sọ pé kí ẹ kárákùnrin tó jáde lèmi ti ń sọ pé Yẹmí Ọ̀ṣínbàjò, wọ́n máa pa ẹ́. Ọ̀rọ̀ àṣírí tó wà lọ́wọ́ ẹ yẹn, wọn ò fẹ́ jẹ́ kó tú síta. Àtọjọ́ yìí tí mo ti ń sọ consistently, I've been saying it and I've been proving using technology to my own advantage. Why can't Aso Rock caution the UK government? For the UK government to caution me to stop that Buhari is dead. Because the UK government knows the truth. How the truth is filtering onto me, the UK government cannot infringe on my rights and my freedom to express myself. And then ẹ̀dẹ̀ láwọn èèyàn kan tán wà demented. Let me use the word demented. Ṣé bóun lẹ́ ń rí? Ṣé èmi ni mo ní mental problem àbí àwọn tí wọ́n tiẹ̀ ríran tọ́lọ́hun ò fi ìran wọn hàn, ìran kankan hàn wọ́n, torí pé kí ni wọn kì í ṣe àyànfẹ́ Ọlọ́run ọba. Wọn ṣàyànfẹ́. And then many of them discredit everything I have to say. The day I am vindicated is the day I will put all of you to shame. Òtítọ́ yẹn máa jáde. Ká jẹ́ pé wọ́n fẹ́ ṣe ní dáadáa fún mi ní àwọn intel sources mi ní Eastern Europe, ó yẹ kí wọ́n gbé death certificate fún mi. Ṣùgbọ́n wọ́n ní ṣe yẹn. Wọ́n ní because classified document tí àwọn alágbára tó fẹ́ fi bára wọn jà, àwọn alágbára méjì wọ́n fẹ́ bára wọn jà lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n Buki, I can see your comment. I will take them. See, I don't want people to come in and watch this stream. Àwọn tọ́rọ̀ yìí ń bà, ó ń jó wọn lára. Ọ̀rọ̀ yìí ń jó wọn lára gan-an l'Abuja. I can see my cousin is watching. I'm not going to mention where my cousin is watching the stream. Yes, Fumi, I can spot you. I have to protect everything that is mine. Nǹkan kan ò lè ṣe náà anyway. Ẹ tẹ bá ẹni tó bá lọ fọwọ́ ikú yín lẹ fẹ́ gbà tẹ bá lọ fọwọ́ kan any member of my family, ẹ máa kú ní instantly. So look at it this way. Ṣé ẹ lérò pé mo ya wèrè nígbà tí mo sọ fún yín pé Buhari ti kú? But Buhari is dead. You don't have a Buhari in Aso Rock. He's a dead man. Okay. Let me do this.
Let me show you this. Look at this. Can you see that? Mo ti post the picture Buhari. Now, àìtẹ́ tí ṣe nǹkan kan right now. Ṣe rí picture tẹ̀ ń wò yìí? Ṣe rí Buhari tẹ̀ ń wò yẹn tó wọ white cap yẹn on the left? Ẹ wo, ẹ kọ́kọ́ wo gbogbo picture yẹn. Ṣé ẹ wò, ṣe rí Buhari tó wà pẹ̀lú Goodluck Jonathan nínú black cap yẹn, Buhari tó wọ blue cap yẹn, blue cap yẹn tí Buhari tó gbé sórí yẹn, Buhari tó gbé blue cap sórí yẹn, authentic Buhari ni tó dúró pẹ̀lú Goodluck Jonathan. Oyegun tó interview Jagabandit yín àṣìmáwá sórí yẹn náà, òun ló wà ní the other corner yẹn. Now, ẹ wá wo gbogbo àwọn Buhari tó wà nísàlẹ̀. Ṣé gbogbo àwọn Buhari tó wà nísàlẹ̀ yìí, ṣé wọ́n jọ Buhari tó wọ blue cap yẹn? Buhari tó wọ white cap yìí on the left is dead. Wọ́n ti pa. Bó ṣe ń pa gbogbo wọn nìyẹn. Ṣe rí Buhari tó wọ blue cap yẹn tí òun àti Goodluck Jonathan wà pẹ̀lú nínú black cap yẹn, the same Buhari ńgbà tí wọ́n attack ẹ̀, òun lẹ́ ń wò yẹn. That is the same Buhari when he was attacked spiritually. Now, ẹ wo picture yẹn o, because mo máa picture tẹ̀ ń wò yìí, I will magnify, máa blow it out, máa jẹ́ máa gbé jáde big fún yín kẹrì o. Buhari tó wà on the left, wọ́n ti pa. Ṣé gbogbo picture àwọn Buhari tó wà ní abẹ́lẹ̀ yẹn, ṣé wọ́n jọra wọn? Ẹ wo Buhari tó wọ blue cap, ẹ wo Buhari tí ó wọ black yẹn. Buhari tó wọ black yẹn, òun ni Buhari. Ẹ wo ìgbà tó ń attack ẹ nìyẹn. Now, ẹ wá wo, ẹ wá compare Buhari tó wà ní white tó tí mo kọ dead sí yẹn àti Buhari tí ó gbé fóònù dání tó ń lo fóònù yẹn. Buhari tó gbé fóònù dání tó ń lo fóònù yẹn, wọ́n pa Buhari yẹn sí Somalia. Wọ́n dẹ̀ pa ẹni tó recruit ẹ̀, wọ́n pa pẹ̀lú ẹ̀. Ṣé Buhari tó gbé fóònù sétí yẹn, ṣó jọ Buhari tó wà nínú white yẹn? Ṣé Buhari tó gbé fóònù sétí yẹn àti Buhari tó wà nínú white yẹn, ṣó jọ Buhari tí ó wà pẹ̀lú Goodluck Jonathan? Ṣé Buhari tó gbé fóònù sétí àti Buhari tó wọ white ní ọwọ́ òsì yín yẹn tó wọ tí mo kọ dead sí yẹn, ṣé ó jọ the same Muhammadu Buhari original? Ẹ wá compare ẹ pẹ̀lú Muhammadu Buhari. Muhammadu Buhari tí wọ́n ń lò ń sìn, òun lẹ́ ń rí yẹn. Yusuf Muhammed òun lorúkọ ẹ̀. Ẹ ò ẹ tí gbọ́. Ṣé Yusuf Muhammed tí wọ́n ń lò ń sìn, òun ló lọ bá ọba Spain o, òun ni wọ́n ń lò káàkiri. Ẹ wo chin ẹ, ẹ wá wo chin dead Buhari, ẹ wo chin Buhari tí wọ́n pa sí Somalia pẹ̀lú recruiter ẹ. Ẹ wá wo original Buhari gangan pẹ̀lú Goodluck Jonathan.
Àti Buhari ńgbà tí wọ́n attack ẹ̀, ṣé wọ́n jọra wọn? Àbá òun lẹ̀ ń wò wájú ìran yín yìí náà, òun lẹ̀ ń wò yìí, òun lẹ̀ ń wò yìí. You are looking at the various pictures of the Muhammadu Buhari that's been presented to you, and that is why they want to bring Goodluck Jonathan as your president, because he knows the secret in Aso Rock. Tinubu knows the secret. Obasanjo knows the secret. Gowon knows the secret. Ibrahim Babangida knows the secret. Abdulsalam Abubakar knows the secret. All them bullshit, Tambarobas, Shege, Mutumu Panzani, they all know the secret. Again, let them come for me. I'm prepared to die. I'm prepared to die in my quest for truth, justice, equity, and fairness for all. Come for me. I'm ready to die because truth has to be told. Don't bother yourself. Look, I told people about Banji Akintoye. My father died. I buried my father, Zacchaeus Andrew Bello. If I die, my children will bury me. And I said to people, people are begging me to stand clear of Professor Banji Akintoye. I said no, nǹkan tó fi lè mú mi gbé òkú bàbá tèmi náà sìn, àwọn ọmọ Banji Akintoye á gbé òkú tiẹ̀ náà sìn. Ẹ má fi ikú dẹ́rù bà mí. I'm not scared of death. Àwọn tí wọn ò tó mi, wọ́n ti kú anyway. So who am I? I'm only living by the grace of God every day. And I enjoy and I live like a king each and every day. My father never left a dime for me, and I'm not going to leave a dime for anyone. I just want to enjoy my life every day, and I don't want anybody to disturb me. If I can find a fine woman, fine. If I can't, I will stay. Look at that. You guys are seeing the other side of Frank that you've never seen before. That's me. Look at that, and the same fucking hopeless, useless, shoeless Joe, after they fucking messed him up, wants to come back. He's ludicrous, hopeless man. You don't toil and mess around with me and think, ah, ṣé orí Goodluck Jonathan ò pé ni? Àbúyá wèrè ni? Ṣé orí ẹ̀ ò pé ni? Àwọn wèrè yìí wọ́n disgrace ẹ̀, mo tún fẹ́ padà. Ẹ rí i pé kò ń ṣe gbogbo ẹni tó kàwé ló ní common sense bí mo ṣe ń sọ. Goodluck Jonathan that messed up my own business wants to come back? Hell knows. Nigeria will break. And that break wẹ́wẹ́ ni, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó bàjẹ́ fún yàrá yàrá bá every one of them. Ẹ mọ̀gbà tí mo ti ń sọ gbogbo kínní ni ṣe wàsálẹ̀ pé wàsánà pé ẹ máa wo gbogbo àwọn olórí burúkú yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi Muhammadu Buhari, wọ́n ń gbé wá bá yín, oríṣiríṣi faces Muhammadu Buhari. Ẹ wò, ẹ dẹ̀ ń buy into it. Ẹ ya wèrè ni. Ẹ dẹ̀ jẹ́ kó rí yín pé torí yín ò bá tiẹ̀ pé ẹ tiẹ̀ yára, ẹ yára yín ní brain, ẹ yára yín ní ọpọlọ náà, ẹ lọ́pọlọ. Ẹni ọpọlọ, ẹni ọpọlọ. I'm sorry that I am so vocal, so terrible, so terrible this night. This is not my usual self, but the fact that I hate other people cheating on other people, and I hate the powers that be cheating on their own citizens. I hate it. I hate it. It doesn't go down well with me because I will fight it with all the blood and the waters in my body. Ma bá anybody jà torí gbogbo ẹ̀. Tí n bá máa kú sí díẹ̀, I would rather die. And please, if I die in the course of my struggle, don't post any comment when I am gone that Frank was this, that. If you do that, I will come for you. Just leave me and let me rest peacefully. Don't try it. Ẹ má try it. And I've left instructions for my children as well. In my life, I've never celebrated birthdays. I've never, and I will never celebrate my birthday. I have never cut cake in my life. Did you hear this? Never celebrated birthday, and I've never cut cake in my life. I've accepted the way God made me, molded me. Yes, in some ways, my siblings, my brothers, my children, everyone will come over. But publicly, and you will never see my children in public. No, because ìgbà tí bàbá Awólọ́wọ̀ tó ń ja ìjà yẹn, ẹ rí àwọn ọmọ ẹ̀ ń bẹ̀ o. Ẹ rí bàbá yẹn dájà, ó gbé cross tiẹ̀ sórí fúnra ẹ̀ ni. Don't bother yourself celebrating me. If you do that, I will come for you. I will kill you. I will come and I will take your life. Don't do it. Just leave me. If you want to celebrate me, celebrate me as I am alive now. Don't celebrate me when I am gone. Wait, oh, Frank, do that, I will come for you. Trust me. You see, You have a problem. Why do you have a problem? Let me show you the reasons why you have a problem. Reasons you have a problem. Let me start from this. Let's do that. He was part and parcel of the problem. Yeah. He was part and parcel of the problem. Where is he? Where are those empires he created? Gone. Because owó àbò la fi ń ṣe kíni, la fi ń ṣe àbò lálejò. Goodluck Ebele Jonathan's period as president. That's the man you want to bring back to power. That they want to anoint over my dead body. That since Goodluck Ebele Jonathan's period, and they want to bring this murderer and a killer of a man back to power. Are you okay? You are stupid. That is another gory one. And then this, Goodluck Ebele Jonathan. Ebele Jonathan, Muhammadu Buhari, Bola Tinubu, Femi Gbajabiamila, Lawan. If this baby happens to be your child, what would you do? It's a question. Goodluck Ebele Jonathan's period that you are all rooting for. Goodluck Jonathan. Goodluck Jonathan. Goodluck Jonathan. Goodluck Jonathan. Goodluck Jonathan. I'm reminding you. Yeah, I'm only reminding you. Goodluck Jonathan. Here's another one. Goodluck Jonathan. I'm only reminding you that's the man they want to bring back to you. The shoeless, clueless Joe that they want to bring back to make your lives hell. Goodluck Jonathan. Goodluck Jonathan. Goodluck Jonathan. You don't have any comment.
1960, 2022, 62 years after independence. And you've got this grotesque aspirants. Some of them, they are out of it. Dele Momodu is out. Saraki is out. Anyim is out. Okupe is out. They're all grotesque. And I termed this as 2023 Rhapsody, the Race to the Rock. Yorubas at crossroads. Are we seriously at crossroads? 13th April 1997, published this day. Bola Tinubu never believed in one Nigeria. The question we have to ask is why suddenly is Nigeria one nation for him? Why? I did this some time ago. Question mark. Do you know what that means? Big question mark. I questioned everyone. I questioned you. Why have I done that? I've done this because you guys fail to look back into events like this. A Yoruba man destroyed his fellow Yoruba man. Obasanjo destroyed Fela Anikulapo Kuti. Yoruba on Yoruba. Northerners gave the instructions for a Yoruba to destroy a fellow Yoruba, and a fellow Yoruba did. What about this? That one said he wants to go for Hope 2023. The father lost in Hope 93. Hopeless. Giving hope and a false hope to the hopeless in a contraption called Nigeria. I have a problem with things like this. Who is the Muhammadu Buhari in the green frame? I know for a fact the authentic Muhammadu Buhari in the red frame is the real one. But right in green and in blue frame, left in green frame and right in blue frame is questionable by me. Questionable.
Three different pictures of Muhammadu Buhari. Which one is the real? Which one is the fake? Check it out. Tell us the fake and tell us the real. Are we talking about the Muhammadu Buhari in the red frame as the real? Are we talking about the Muhammadu Buhari in the green frame as the real, or the Muhammadu Buhari in the blue frame as the real? Decide. God, help me. Let's do this. Since I am here, 1999 to 2022, you've had 23 good flipping fucking years of democracy, active democracy. What have you gained? What exactly have you gained? Everybody's silent. What have you gained? Nobody's typing. Buki, Bukola Odufadeni Olusanya. Why have you gone silent? What have you gained? James Coker. Okay, you said you're James, I'll spare you. I can see from Liberty Media Communications, Elisha Oyedele. What have you gained? Tell us. Do you want to tell us? I'll give you ample evidences. Now, why am I doing this? Look at this man. Governor Wike's financial breakdown. Have you thought about this? I'm bringing you this. A breakdown of Governor Wike's expenses, financial expenses in his presidential ambition. Can you see that? 10.8 billion naira Wike spent on touring Nigeria. Number one. Number two, 11.61 billion naira Wike spent on delegates as bribes. Three, Wike spent 5.5 billion naira as what? Cash.
Gifts to PDP leaders. 4. He spent 3.5 billion naira just to hire aircrafts that will ferry him and his cohorts round the country. And 5, he spent 2.5 billion naira purchasing new vehicles. Total amount of money spent by Nyesom Wike, the current governor of Rivers State, that wants to be your president in the hopeless shithole, God-forsaken Nigeria 2023. Wike spent 33.9 billion naira. You're not looking at the sums. You're not looking at the numbers. I am doing that from this end. Trust me, I'm doing that. I'm doing it from my end. The same Wike, he's been the two terms governor of Rivers State. You remember when I streamed this? Thank God. I contributed some funds towards the treatment of this woman in Rivers State, Wike's state. And this woman that you're looking at the picture had an appendix operation in a private hospital. I contributed to the cost of this hospital, private hospital, and the surgery. And you're looking at a private hospital, not government hospital. Because of my contribution, I got these pictures back. Wike spent over 33 billion naira wanting to be the president of a shithole, nasty piece of a contraption called Nigeria. But the people in Rivers State cannot even get a good, decent health care. This woman was operated upon for a minor surgery that in the worst scenario should have taken a week.
On admission, from the operation to the week of discharge in England. 7 days. I know because simultaneously at the same time in question, my wife underwent the same surgery. My wife underwent the same surgery in England. Now, you ain't seen nothing yet. Wike spent that ridiculous amount of money for his campaign. The picture of the same woman you are looking in front of your screen, because I got those pictures. This was the picture of the state of the Nigerian healthcare and hospital report in 2022, as I tagged it, in Rivers State. That same woman, that was how she was sliced up and operated upon in the same state that Wike wants to be the president of Nigeria. The question is, is this how they're going to slice your family up in a new Nigeria that Wike will be president in 2023? A Wike that is unable to look after the healthcare delivery system in Rivers State. What gives the impression that this man will look after the healthcare delivery system of the country, of an entire nation in 2023? I want people to please prove this to me. I'm waiting because I will tell people there won't be anything called Nigeria in 2023. Wike, fuck you. Wike, fuck you. Look at this Wike in Rivers State. Fuck you, Wike. Fuck you, Atiku. Fuck each and every one of you. You think this is a joke? It's not a joke. I'm not joking with you. Fuck you. You think I'm joking with you? Fuck you. I'm not joking with you. I'm here to fight you. I'm here to fight you. See that? Rivers State. Despite my own financial contribution, and this is how people will contact me. I've done a lot of things. Sometimes I will even think twice to help people. I've helped a lot of people on this platform. And what do we get? Hey, Ẹ̀rù Yoruba bà yín. I'm even scared of my own Yoruba people. But this one was real. As I am talking to you, I'm still planning on how I'm going to send money to that family. Wike, You want to rule. This is the current situation of report from a private hospital in Rivers State. Current. In Rivers State. The question I'm going to ask now is this. Where do we go? Guys, where exactly do you want us to go? Where? Look at the picture of how someone was sliced up in a private, not if this woman was taken to a government funded hospital, she won't come out alive. The pictures. Episode 179 of The Bleeding Edge is what we are treating. Let's go. Oh, John YouTube. Elisha Oye Dele Peter Torch. I can see. Let me see those that I haven't seen from the top. Okay. I can see the others as well. I watch. I shed tears in my own private room. Many of you don't know. And many of you want me to be happy when I've been to that hopeless of a nation called Nigeria many, many times, and I wasn't comfortable. Uncomfortable. It's a hopeless place. Nigeria is a hopeless nation. Why am I doing this? Professor Osinbajo, go seek the face of the Lord. I've been saying this. Mashiu. Mashiu. Professor Osinbajo, go and seek the face of the Lord. The secret you are keeping, the secret Bola Tinubu, Obasanjo, Theophilus Yakubu Danjuma, Ibrahim Babangida, Nasiru El Rufai, Lawan, and Every stakeholders, inclusive of the speaker, Gbajabiamila, all the secret you are holding in Aso Rock. Ọlọ́run á bi yín lẹ́jọ́ o. Ìdájọ́ Olúwa ó dẹ̀ ti dé tán. Watch this.
Yeah, God, this is the message from God. I fear no man. The Lord is my shepherd. The Lord is my shepherd. Kì í sọ fún wọn, kì í sọ fún wọn, kì í sọ fún wọn, kì í sọ fún wọn. Ó ní kì í sọ fún wọn, kì í sọ fún wọn.
Ìdájọ́ Olúwa ti dé tán. Ìdájọ́ Ọlọ́run ti dé tán. Sí ìjọba aláìgbọràn, ìdájọ́ Olúwa ti dé tán. Ìdájọ́ Olúwa ti dé tán. Ìdájọ́ Ọlọ́run ti dé tán. Sí ìjọba aláìgbọràn, ìdájọ́ Olúwa ti dé tán. Ó ní kí n sọ fún wọn kí wọ́n ronú pìwàdà o. Ó ní kí n sọ fún wọn póun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o. Ó ní kí n sọ fún wọn kó tú aláìṣẹ̀ sílẹ̀ o. Tí wọn ò bá gbọ́ o, òjò ìdájọ́ á rọ̀ lé wọn lórí. Ìdájọ́ Olúwa ti dé tán. Ìdájọ́ Ọlọ́run ti dé tán. Sí ìjọba aláìgbọràn, ìdájọ́ Olúwa ti dé tán. Ìdájọ́ Olúwa ti dé tán. Ìdájọ́ Ọlọ́run ti dé tán. Sí ìjọba aláìgbọràn, ìdájọ́ Olúwa ti dé tán. Ó ní kí n sọ fáwọn tí wọ́n láwọn lálágbára. Ó ní kí n sọ fáwọn tí wọ́n ní àyànfẹ́ lára. Ó ní kí n sọ fọ́ba kí wọ́n ronú pìwàdà o. Tí wọn ò bá gbọ́ o, òjò ìdájọ́ á rọ̀ lé wọn lórí. Ìdájọ́ Olúwa ti dé tán. Ìdájọ́ Ọlọ́run ti dé tán. Sí ìjọba aláìgbọràn, ìdájọ́ Olúwa ti dé tán. Ìdájọ́ Olúwa ti dé tán. Ìdájọ́ Ọlọ́run ti dé tán. Sí ìjọba aláìgbọràn, ìdájọ́ Olúwa ti dé tán. Ó ní kí n sọ fún wọn kí wọ́n ronú pìwàdà o. Ó ní kí n sọ fún wọn póun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o. Ó ní kí n sọ fún wọn kó tú aláìṣẹ̀ sílẹ̀ o. Tí wọn ò bá gbọ́ o, òjò ìdájọ́ á rọ̀ lé wọn lórí. Ìdájọ́ Olúwa ti dé tán. Ìdájọ́ Ọlọ́run ti dé tán. Sí ìjọba aláìgbọràn, ìdájọ́ Olúwa ti dé tán. Ìdájọ́ Olúwa ti dé tán. Ìdájọ́ Ọlọ́run ti dé tán. Sí ìjọba aláìgbọràn, ìdájọ́ Olúwa ti dé tán.
Ẹ wo báyìí gbogbo ní àwa yìí o. Ẹ wò báwo làwọn tó ń tajà ń bí báyìí, báwo ni wọ́n ṣe fẹ́ tà? Governor Sanwó-Olú, ẹ wò, ṣé àwọn tó wà ń bí báyìí, ṣé ẹ wò báyìí kù gbogbo rẹ o, we can't go. Mo lọ ṣe nǹkan bẹ́ẹ̀ sìn, ẹ wò, mo láti gbé.
And indeed, ṣé ẹ ti rí pé ìdájọ́ Olúwa ó ti dé àbí kò tí ì dé? Ó ti dé. Ó ti dé. Ẹ má ṣiyèméjì. Ó ti dé. Ó dẹ̀ máa dájọ́. Ẹjọ́ tí ó máa dá, ó nípọn díẹ̀. Ó nípọn díẹ̀. Episode 179 of The Bleeding Edge is exactly what we are watching today. Elisha Oyedele, you said, "I think you must get out of the country to understand the bad situation of." Let me do this. I think you must get. I'm posting your comment now. I think you must get out of the country to understand the bad situation of that shit Country called Nigeria. Ó mà ṣe o. Adejuade. Okay, let's post your comment. You said, I just came back from that Ikorodu is a sorry state of structure. What do you expect? Mashu. I've traveled nooks and crannies of the worst part of Nigeria. I paid ransomly an Okada rider 15 years ago from Ota to Ikeja. Yes. How about that? I'm not the type of man that will look at the good side of life. I want to experience the hardship. And I've done it many, many times. To see, to feel the pains people are going through. 179 of the Bleeding Edge is what we are treating. If you're joining us for the first time, let me play you the main cause of why we're here today. The reason is this man called a prophet give a divine message to Yemi Osinbajo. Yemi Osinbajo is vice president. I advised him time after time. Did Yemi Osinbajo listen to me? No, sir. Okay. I want you to place in your time, listen to what this man has to say. He's a man of God, and I believe God revealed information to people in different ways. This is important. Listen to this.
Vice President of Nigeria, His Excellency Yemi Ọ̀ṣínbàjò, ẹ̀yin ni Olúwa rán mi sí. Olúwa rán mi sí yín. Ó ní kí n sọ fún yín wípé kẹ́ ẹ ṣe nǹkan mẹ́ta gẹ́gẹ́ bí Olúwa fi hàn mí. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń wíwì asán. Ègbé ni fún ẹni tí a kò fi hàn tó ń wíwì asán. Olúwa rán mi sí Vice President Yemi Ọ̀ṣínbàjò. Èní ní Wednesday, April 13, 2022. Vice President Yemi Ọ̀ṣínbàjò, Olúwa fi hàn mí gẹ́gẹ́ bí Olúwa ti fi hàn mí mọ́jú èní. Mo rí wípé àti dé Àbújá àbí àti wá sí Àbújá, mi ì d'Àbújá rí débi pé màá sọ pé bóyá àbí màá wọ mọ́tò wá síbi àbí mo fẹ́ mọ ẹni tí mo fẹ́ lọ bá kó tó di pé mo rí yín, ló jẹ́ kí n rán ọ̀rọ̀ yìí sí yín lórí mídíà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wò, ẹ jọ̀ọ́ bá mi share ẹ̀, ẹ jẹ́ kó kan Vice President Yemi Ọ̀ṣínbàjò. Olúwa ló rán mi sí wọn. A fi hàn mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí a ti fi hàn mí nínú ẹ̀mí lóru èní mọ́jú. Mo rí wípé mo wọnú ààfin lọ, Mo rí Vice President Ọ̀ṣínbàjò, wọ́n jókòó sórí chair kan. Nígbà táwọn jókòó, nígbà tó jókòó, mo bọ̀ wọ́n lọ́wọ́, wọ́n bọ̀ mí lọ́wọ́. Mo wá wò pé ìyẹn èmi náà, Vice President Ọ̀ṣínbàjò máa ní mo bọ̀ lọ́wọ́ yìí. Wọ́n bá kí mi, wọ́n bá gbé ayò ọlọ́pọ́n sílẹ̀. Nígbà tó wọ́n gbé ayò ọlọ́pọ́n sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ayò ọlọ́pọ́n tèmi àti wọn. Wọ́n tún da ohun ayò rẹpẹtẹ sílẹ̀ pé kájọ máa tayò. N bá bẹ̀rẹ̀ sí ní tayò pẹ̀lú wọn. Ẹ̀ẹ̀kan náà ni wọ́n wá yọwọ́ kúrò nínú ayò yẹn. Nígbà tí wọ́n wá yọwọ́ kúrò níbẹ̀, mo rí wípé n bá pè wọ́n pé ẹ sà ẹ bí ayò wọn ni wọn dá mi lóhùn mọ́. Ṣùgbọ́n mo wá rí wọn pé láàárín inú yàrá tájọ wà yẹn tó jẹ́ ààfin yẹn, palace yẹn, mo rí wípé wọ́n yọ nǹkan kan bíi nylon blue kan. Nylon blue yẹn, bó ṣe fà á yọ báyìí, wọ́n kàn pé àwọn fúnra ló pé Jesus. Wọ́n ṣe yọ wọn ní Jesus. N bá ń wò wọ́n nínú nylon yẹn, mo wá rí wípé nylon yẹn ti ya lẹ́gbẹ̀ẹ́. Bí nylon yẹn ṣe ya lẹ́gbẹ̀ẹ́, mo wá rí wípé aláǹgbá ló wà nínú nylon yẹn. Ṣùgbọ́n àwọn aláǹgbá yẹn wọ́n ń sáré láti jáde kàtàkàtà bọ̀ tí wọ́n jáde. Nígbà táwọn wá fi gbà táwọn gbé jáde táwa rí, mo wá rí wípé nínú nylon yẹn, aláǹgbá ńlá kan ó ti kú, ó ti wú, ó fẹ́ kókó bẹ́ẹ̀, ó ti wú. Mo wá rí aláǹgbá kan ìmí, ó wá gùn lé bí pé kóbìnrin, bí pé kókùnrin gbàgbé láti bá a sùn, láti bá a jọṣepọ̀. Aláǹgbá yẹn wá ràgàbó. Aláǹgbá mi náà tún wá gùn yẹn náà lórí. Aláǹgbá mi náà tún gùn àwọn tó bí mẹ́rin àbí márùn lórí aláǹgbá tó ti kú yẹn. Bẹ́ẹ̀ náà mo tún rí aláǹgbá mi ìyẹn já léfùrù kọ́kọ́. Àwọn aláǹgbá bíi méjì kan tó léfùrù kọ́kọ́ pé kinní kan, mo bá ń wò wọ́n nínú láìlọ́ọ̀nù yẹn. Bí mo ṣe wá ń wọ àwọn aláǹgbá yẹn, àti tó ti kú, ẹ̀yọ̀ kan ló ti kú mẹ́ta, àwọn kéékèèké mi wà àtàwọn ńláńlá mi wà, wọ́n wà níbẹ̀. But mo ń wò wọ́n lẹ́ẹ̀kan náà, mo wá rí wípé mo tún wá pọ̀ tó mo bá rí Vice President Yẹmí Ọ̀ṣínbàjò, wọ́n bá tó kúrò, wọ́n tún bọ́ sí apá ọ̀tún. Mo wá rí gbogbo àwọn ọmọ abọ́ àjàṣẹ́, ìdérí abọ́ àjàṣẹ́. Mo kàn rí pé lẹ́ẹ̀kan náà wọ́n kàn fa ìdérí abọ́ àjàṣẹ́ yẹn, wọ́n kàn fà yọ. Bí wọ́n ṣe fà yọ ni bá rí wípé wọ́n bá mú aṣọ kan, wọ́n bá fi nu ìdérí abọ́ àjàṣẹ́ yẹn, ní wọ́n bá jáde lọ kúrò nínú yàrá yẹn. Mo wá wò pé kí ló dé? Mo máa ń wo yàrá yẹn, yàrá yẹn wá skátà, ó kún fún nǹkan ẹ̀ alábàámu tí ọkọ rí yẹn, ó kọ́kọ́ jẹ́ bí ẹ̀gbin. Mo ní aṣọ yẹ kí gbogbo yàrá yìí wá rí báyìí ni, ó yẹ kí yàrá yìí rí báyìí. Kí ló dé tí ó fi rí báyìí? Bí mo ṣe wá jí nìyẹn. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀, àwọn wòlíì ṣáájú tó bá rí ìran, wọ́n máa ń ní ìtumọ̀. Gbogbo wòlíì tó bá ti rí ìran, ìran dàbí òwe fún ènìyàn ni. Ẹni tó bá ti wá mọ̀, ó bá ti rí, ó bá béèrè lọ́wọ́ ẹ̀mí Olúwa, ẹ̀mí Olúwa máa tú fún. Gbogbo ẹ̀yin wòlíì àgbáyé tẹ̀ ń wo fídíò yìí, mo bẹ̀ yín, tí ó bá kàn ọ̀dọ̀ bàbá Yẹmí Ọ̀ṣínbàjò, Vice President His Excellency Yẹmí Ọ̀ṣínbàjò, tó bá ti dọ́dọ̀ wọn, bóyá ẹ tún lè bá mi tú fún wọn ju bí èmi ṣe tún máa tú lọ, bẹ́ẹ̀ mi ṣe tún tú fún èmi gan lọ. Lórúkọ Jésù, gbogbo àmọ́ ara àdúgbà. Ìdí tí mo fi sáré fídíò yìí ni wípé Bíbélì sọ fún mi wípé ìwé Ezekiel chapter 3, chapter 33 verse 1 títí dé 5, ó sọ wípé tí ìgbà bá ń bọ̀, ó ní kí abẹ́nìkan ṣe olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn kó fún ìpè. Ìpè ni mò ń fún yìí fún Vice President olùṣọ́ àgùntàn, kó má dàbí Vice President Ọ̀ṣínbàjò, kó má dàbí wípé àbí olúwa tẹ̀sẹ̀ fún mi yẹn, mo ti jíṣẹ́ tèmi, ọ̀run mi ti mọ́, kó má dàbí pé lọ́wọ́ kankan mi ò fi ṣe nǹkan kan, mi ò current nínú nípa ọ̀rọ̀ Nàìjíríà, mo current nínú Bíbélì. Gẹ́gẹ́ bí Olúwa ṣe rán wòlíì Mẹ̀káyà, ó rí ìran ẹ̀, ó lè sọ túmọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní gẹ́gẹ́ bí Olúwa ti fi rán mi. Nígbà tí mo béèrè, ẹ̀mí Olúwa sọ wípé ayò tí mo rí pé àjọ ń ta yẹn, òun ni wípé kán yọ ọwọ́ kúrò nínú wípé àwọn bẹ́ẹ̀ nìkan tayò, kọ́ má dúró pé àwọn play game àbáwọn play game lórí lọ́dọ̀ ẹ̀, àwọn àtẹnìkan jọ ń play game, kán yọ ọwọ́ kúrò nínú game tó bá ń bẹ́ẹ̀ nìkan kan play lákòókò yìí. Àkókò yìí ṣe kì í ṣe àkókò game. Kán yọ ọwọ́ kúrò nínú game àbí àwọn ṣe kíní kan, òun ni ayò alákọ̀ọ́kọ́ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ní taláǹgbá. Taláǹgbá yẹn ńlá tó ti kú yẹn àti àwọn tó tún wá gùn lé àtàwọn tó ń léfù kọ́kọ́ yẹn, òun ni wípé àṣírí kan wà lọ́wọ́ wọn. Vice President Yẹmí Ọ̀ṣínbàjò, àṣírí kan wà lọ́wọ́ yín tó yẹ wípé wọ́n sì ní ó wà láàrin palace yẹn. Tẹ́ ẹ bá ti gbé e jáde, ó ti já láyọ̀mù yẹn ti já gẹ́gẹ́ bí mo ṣe rí. Àwọn èèyàn ti ń mọ̀ ọ́ tẹ́lẹ̀, wọ́n rí kíní yẹn, ṣùgbọ́n wọn ò tí ì rí ìdí òfin tó, ṣùgbọ́n ọwọ́ yín ló wà. Tẹ́ ẹ bá ti gbé jáde, next, lẹ́yìn tẹ́ bá ti gbé àṣírí yẹn jáde pé wá o, òkúta ń táwọn gbogbo mọ́lẹ̀ látijọ́ yìí, ẹsẹ̀ ẹ fẹsẹ̀ wọn ẹ fi hàn. Tẹ́ bá ti fi hàn gẹ́gẹ́ bí Olúwa ti fi hàn mí, ègbé ní fún ẹni tí a kò fi rán tí ó ń wíwí asán, ègbé ní fún ẹni tí kò rí tó sọ tó ń sọ tinú rẹ̀. Nígbà tí ẹ bá ti wá fi àṣírí yẹn hàn fún gbogbo ayé tí wọ́n ti mọ̀ nǹkan tó wà ń bẹ̀ pé àwọn ilé ìlú ló kù fún kọ́kọ́, àwọn ilé ìlú ń bínú nípa àṣírí yẹn, ẹnìkan ti kú, òkú kan ti kú, aláǹgbá ẹran ọkàn lérí lásán ni wọn lè ṣe ní kankan. Ẹ kàn di ọkàn yín mú. Mo mọ̀ pé Kristi wà pẹ̀lú yín torí pé ẹ dárúkọ Jésù nínú ẹ̀mí yẹn. Ṣùgbọ́n mo rí wípé abíǹdì yín, aró ní agbára. Mo rí pé agbára yín ṣe kí ni mo rí pé body yín mo ṣe rí nínú ayé ọ̀tọ̀, but mo rí nínú ẹ̀mí pé ti di alágbára, Ọlọ́run tó rí ní agbára. Ṣùgbọ́n láti lè fi gba next kẹta yẹn tí í ṣe ìdérí abọ́ àjàṣẹ́ ní wípé Ọlọ́run fẹ́ mú yín borí. Tá a bá gbá bọ́ sílẹ̀, tá a bá dé orí ẹ̀, abọ́ lásán nìyẹn. Kò sí múlẹ̀ rí pé kò sí fìlà lórí yín nínú ọ̀ràn yẹn, kò tí ì sí fìlà lórí yín. Ṣùgbọ́n ìdérí yẹn tẹ́ ti fàyọ yẹn, Olúwa fẹ́ dé yín ládé, Olúwa fẹ́ mú kẹ́ borí. Ẹni tó bá ní ìdérí lọ́wọ́, òun ló ṣe kí òun ló borí. Lórúkọ Jésù, ẹ̀ máa borí. Vice President Yẹmí Ọ̀ṣínbàjò, ẹ máa borí. Ẹ wá lọ ṣe nǹkan mẹ́ta yẹn kí ibi tí ẹ lọ kó lè ṣe kí ni kó lè rọrùn. Àṣírí tó wà lọ́wọ́ yín, ẹ yọwọ́ kúrò ní game tí wọ́n bá tẹ̀ ń play, ẹ yọwọ́ lákòókò yìí, torí lẹ́yìn tẹ́ bá ti yọwọ́, àṣírí tó wà lọ́wọ́ yẹn tẹ́ ẹ bá ti fi hàn lẹ́yìn yẹn, kẹ́ lọ ṣe kí ni, kẹ́ lọ jọba, kẹ́ lọ borí. Lórúkọ Jésù, ẹ máa borí. Mo sọ ọ̀rọ̀ yìí láti lè fi jẹ́ kí ẹ mọ̀ pé àdúrà tẹ́ ń gbà ní kọ̀kọ̀, mi ò mọ àdúrà tẹ́ ń gbà, mi ò mọ pẹ́tẹ́ ti dú síwájú Ọlọ́run, ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run ti dáhùn àdúrà yìí. Tẹ́ ẹ bá ti lè gbé gbèsè yìí, mo mọ̀ wípé máa borí, Ọlọ́run yóò sì dé ní ládé lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń wo fídíò yìí, mo jọ, mo bẹ̀ yín, mo bùrọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀, ẹ jẹ́ kó kan Vice President Yẹmí Ọ̀ṣínbàjò. Ẹ̀yin tẹ́ bá tún lè tú ìran yẹn dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá mi tú fún wọn, ẹ jẹ́ kí wọ́n mọ nǹkan tí ẹ̀mí Olúwa wí. Mi ò sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ pé mi ò mọ̀ wọ́n rí, mi ò rí wọn pé vice president wọn, vice president Nàìjíríà náà jẹ́, ṣùgbọ́n mi ìdásọ́wọ́ kiri, mi ìdábòjá rí, mi ò mọ ohun tó ń ṣe níbẹ̀. Ṣùgbọ́n bó wá ṣe mú mi lọ nínú ẹ̀mí òun ni mo ṣe kí ni mo ṣe fi wọ̀n nísìnyí, torí pé kí n má bàa jẹ̀bi àti rán mi sí wọn. So lórúkọ Jésù Kristi, gbogbo ohun tí ẹ̀ ń là kọjá, Ọlọ́run yóò mú yín borí. Nàìjíríà yóò gba àlàáfíà, ìrọ̀rùn máa dé bá ní Nàìjíríà yìí, ayọ̀ máa dé, ìrànlọ́wọ́ máa dé, ìbùkún máa dé, a máa jọrọ̀ rí lórúkọ Jésù. Gbogbo àwọn ọmọ Nàìjíríà àtòrílẹ̀ àtàlejò, lórúkọ Jésù, a máa jọrọ̀. Nàìjíríà yóò ní ìsinmi, yóò ní àlàáfíà lọ́wọ́ ogun ọ̀wọ́n gbogbo nǹkan tó wọ́n, lórúkọ Jésù, yóò di ọ̀rọ̀ ní.
You see, guys, you can clearly see that. I know, Naradam, are you in the house? Yes, a pleasant evening and a happy new month to you too, Narada. I saw your comment. Narada, what have you got to say to what we've been saying all along? A fake, dodgy latex Muhammadu Buhari. Many did not believe me that Buhari died. The day I am vindicated is the day everyone will testify that Buhari died. And from then on, I will begin to disgrace each and every one of you that messed me up. Did you get that? I will disgrace, because truth will prevail one day.
Buhari is dead. And I'm insisting he's dead. I've proved it. Okay, let's quickly run through a few bits and pieces. Let me do this because you ain't seen nothing else, nothing yet. Let's do this. I'm going to bring in this particular one. Watch this video.
4, 5, 6, 7, 8, 9, 10,
Watch the counting.
18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 37.
People are they are leaving their queue to go to the back.
55, 56, 57, 58, 59,
And then they jump from numbers.
71, 73, 74, 75, 76, 77, 78, 79.
You see the black woman? She's going back again.
A saurara, ku da Allah. 90, 91, 92, 93, 94, 95, 96, 97,
They are all going back.
101, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10,
See? They are all going back. They are all going back.
15, 16, 18, 19, 200, 204, 203, 204, 206, 207, 209, 3, 4, 5.
That is the same nation they want you and I to be part and parcel of. See that? And you think you're one. You think you're one. Are you not stupid? If you think you are one, and you think, oh, Bola Tinubu is our salvager in Nigeria, you are fucking stupid. Get what? Guess what? You are fucking screwed up. It doesn't end there. No, it doesn't end there. Watch Naira Power. Watch Naira Power. Naira Power. Americans, I don't know why they have not, they don't even know the number of $100 bills that is outside the US. Look at. I've never seen this in my life, in my entire whole life. It's the first time I'm seeing this ridiculous situation in my life. First time. KSA, you're watching the stream on Hello Magazine. I can spot you. And the same as Arole Abraham JP. Arole, you're not commenting, but I can spot you from Jerusalem Church.
Yes, Kunle, you are watching the stream on my personal page, Arole and KSA, Kunle Adegbite, Ade Adegbite, Ọkọ Evelyn, Ọkọ Evelyn. Ó ń wo show yẹn on HALLO Magazine. Ṣé dáadáa ló wà? Evelyn kọ́? Ṣé dáadáa l'Evelyn wà? KSA, pàdé mi ní ẹ anytime. Lọ́jọ́ kọ ara ẹ. Ẹ wòran, ẹ wo bó ṣe ń ka dọ́là. Ẹ dẹ̀ lérò pé wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n nífẹ̀ẹ́ àwọn ọmọ yín. Ṣé ẹ lérò pé wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n nífẹ̀ẹ́ àwọn ọmọ yín? Ẹ lọ jókòó ara yín. Wọn ò nífẹ̀ẹ́ yín mà. Wọn ò nífẹ̀ẹ́ yín. Let's see this. Let me bring another one in for you. Ẹ wọlé. 2023 delegates voting in Nigeria. Ẹ wò yẹn, ṣé dọ́là lẹ rí? Ṣé dọ́là lẹ ṣì ń wò? Ṣé dọ́là yẹn lẹ ṣì ń wò? Ẹ tún wo eléyìí náà.
Bese local government. Koko Besse sai su hito. Koko Besse. Koko Besse local government.
Ṣé rí? You see that?
Eh, idan kun zo ku zo
The guys collecting their voters card, voters list, voters paper, ó mark ẹ̀.
Koko Besse. Ina kusa. Koko Besse. Ta ku taso yawwa.
And then they will go and collect their money.
Ku biyo tana. Koko Besse.
That's Nigeria for you o. Nigeria, eh? Damboroba shege mutumu banza ne. Damboroba shege mutumu banza ne. Nigeria. Damboroba shege mutumu banza ne.
Koko Besse local government. Koko Besse sai su hito. Koko Besse. Koko Besse local.
Nigeria. Shege mutumu banza ne. Shege mutumu banza ne. I repeat. Nigeria. Shege mutumu banza ne. That's where we are. That is where we are. Okay, you ain't seen this one. This one that I'm going to play you happened to Bola Ahmed Tinubu in Lafia in Nasarawa. Watch it. Watch this.
Presidential aspirant Bola Ahmed Tinubu is seeking the support of APC delegates in the state ahead of the party's primary. Aliyu Tijani reports that the presidential aspirant says if nominated to fly the party's ticket, he is hopeful of changing the narrative in the country.
Consultations are ongoing with aspirants wooing delegates to clinch the party's ticket. Former governor of Lagos State and APC national leader Bola Ahmed Tinubu is in Nasarawa State and meets with Governor.
He was in Nasarawa State.
He says with his long years experience in governance, he believes to succeed Muhammadu Buhari.
Listen to Nasarawa State governor. Listen to how Nasarawa State government sent him to Buhari.
Will solicit the support of the party delegates to him clinch the ticket.
A fake, dodgy latex Buhari that is dead, that Bola Tinubu knew does not exist.
And what challenges the president faces, I'm coming. Help is on its way.
In justice, you believe in equity, you believe in fairness.
They know the truth and they're playing him too.
What I learned about this to make you president, to go back to your friend, Muhammadu discuss with them and say, Muhammadu Buhari, you must hand over.
Go back to your friend and tell him to hand over to you.
You have to pay me back.
Governor Sule appeals to aspirants to put the interests of the party above self so as to sustain the gains of the party beyond the present administration. In Lafia.
That was the same state that Bola Ahmed Tinubu nearly got killed. In Lafia, in Nasarawa State. They buried it. His life was nearly terminated in Lafia, Nasarawa State. Bola Tinubu, Abi, Abi, Bola Tinubu, o ò lè rí orí ṣe, o ò lè rí ọrùn ṣe, because ilẹ̀ káàárọ̀ òjíire ó ń bínú sí ẹ. Àníṣe Bọ́lá Tinubu, gbọ́ mi dáadáa, o ò lè rí orí ṣe, o ò lè rí ọrùn ṣe, because ilẹ̀ káàárọ̀ òjíire ó ń bínú sí ẹ. Ó mà ṣe o, ó mà ṣe o, Bọ́lá Tinubu, pé ká jẹ́ pé o ti gbọ́ ọ̀rọ̀ sí mi ní ẹnu, ò ní wà ní problem tó wà yìí. Ẹ ò ní wà ńbẹ̀. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ pé a ní pín gàárì lórílẹ̀‐èdè Nàìjíríà. Bọ́lá Tinubu, irọ́ ló ń pa. Nàìjíríà máa fọ́ká sí wẹ́wẹ́ pátápátá. Àwa ta ní ojú inú ta wà nú ẹ̀mí àti rí Ọlọ́run ti fi hàn mí 10 years ago pé a máa fọ́ká sí wẹ́wẹ́, a dẹ̀ máa fọ́ká sí wẹ́wẹ́. Wàláì tàláì wọ́n bí láì. Bọ́lá Tinubu, máa ṣe iyèméjì. Tọ́lọ́run bá nífẹ̀ẹ́, tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ara ẹ̀, tètè fa etí ẹ̀ kó wá bá wa nílẹ̀ káàárọ̀ òjìrè. Wàláì, mo ti rán àwọn èèyàn sí ẹ o, ó kù sí ẹ lọ́wọ́, ó kù sí bó bá ṣe fẹ́ gbà. Mi lè force ẹ pé kó gbà o. Ṣùgbọ́n Yorùbá àdádó, a lè wá jẹ́ ogun abẹ́lé láàárín ara wa o. Ṣùgbọ́n Bọ́lá Tinubu, àmàdádó, Yorùbá ti lọ, Yorùbá ti lọ. Spiritually, Yorùbá is gone out of Nigeria. It's gone. If you think Yoruba is going to be inside Nigeria, Bola Tinubu, waste your time. Ah, ṣé nǹkan tí òun wò lẹ́yìn tẹ́ ń wò lẹ́yìn wàsá lẹ pé kò ń ṣe wàsá náà, no be wàsá, na real business. Okay, ẹ jẹ́ á lọ síbòmí. Let's go here. I'm coming on. Guys, I'm coming. Just wait for me. Oh. I'm looking for the clip. Ẹ ṣe sùúrù o. I'm coming. Okay. Let me bring this in because this is important and I want you to watch this because this is the same country they want you and I to be in together.
Time we came here, we were able to seize a lot of items, which they are highly impressed to the extent of sending a recommendation letter to us. So here I would like to use this opportunity to thank our management for commending our performance. We have just done the, what do you call it, the interview last week. I can call it 4 weeks ago, which I told you that I promise you when you come back, you will see more than what we have. Actually, I wanted to get more, but I'm happy we get less. Here you ask question why less. If you perform, you see less. Because when you push them to the wall, they'll stop it. The more you get, then which means they are not ready to stop. So when the pressure is too much, you see you are going to have less. So we have a little bit less of what we have last week. That's very, very important. The difference is very small. Presently, within 4 weeks, we are able to raise or to arrest 1,021 bags of parboiled rice of 50 kg.
Look at that.
We also have 28,830 liters of PMS. Then we have three tire, double tire tipper trucks, three of them. Then one Toyota Camry 2016, the value of 304,325,850 kobo. So if you compare with the last this thing, you can see a little bit difference. Here we have another new item that we arrested, which I'm very, very happy to arrest it. Happy in the sense that we are facing or fasting is will soon come. Some people now have the habit of importing some express item, very expensive. These are the flavors.
This is the flavor for watermelon. This is the flavor for grapes. And this is the flavor for guava. And innocent man who perform his fasting in the evening, he will like something very delicious. By the time you open one and put it in a very cold water, the next thing is to drink it. But you don't know that this thing has been expired since 2019. Look at it, you see the expiring date, 2019. So I would like to tell the people, before you open any sachet, look at the expiring or the manufacturing date before you use it. Because anything that is expired is poisonous. So we have arrested about 624 pieces in each cartons. Then we have 84 cartons, and the expiring date is 2019. So that is the seizure we have. We also have a PMS and the what do you call it? The vegetable oil. So that's what I have come.
Yes, sir. What are the challenges?
The challenge, we have a lot of challenges. The other time you came, you asked for challenges, we still have the same problem challenges. That the people that we are working for are not supporting us. We are not working for only custom. We are working for the nation. And we are working for you people. I sacrificed my life to go to Dutsinma, to enter the bush where the bandits are.
Listen, listen, listen.
If I tell you last time we have encounter with them, to the extent that they are a little bit friendly with us. We seized 37 bag of rice. They say, okay, if we are to go, they have to take 7 bag. We give them 7 bag to save our life. So you see the risk I took. Secondly, look at how I save your life. You take your fasting without telling you this is expired. You don't know. You just go to the supermarket and buy. So the challenge we have is that the people we are working for are not supporting us. If we have any problem, just accidental discharge in the village, the whole people will bounce on custom. If you make seizure, this seizure you are making, they don't even know what is inside. It is dangerous something. But instead for the villagers to assist you, they may end up attacking you. The last time I said we are not going to tolerate such things, whereby the group or the smugglers will organize the villagers to start stoning out, beating our officers. We are going to use the armpit of the law to do our work. We are not going to do something apart from what the law says. So these are the challenges we have.
Yes, sir.
Second challenge is that the logistic, which I complain, very soon we are going to get more logistic. You know, this is dry season, everywhere is road. If you block here, here we open. If you block here, here we open. So ensure we are trying our best.
Yes, sir. Let me just ask this one away from CGO, sir.
Yeah.
Recently, there has been a presidential directive to Nigerian Immigration Service to secure the nation's border.
Yeah. Yeah. Border, yes.
And you are heading the Sector 4 Command of the National Border Drill, covering the Northwest.
Yes. Yes.
What are you doing to complement the effort of the Nigerian immigration in that direction, sir?
Yes. Well, we are doing the best. We are doing our best. Actually, when you look at our combination, it's a combination of custom, immigration, DSS, NIA, mobile, and army. So if anything affects immigration in the border, it affects the other unit. So we put our head together to help them. I can tell you during the closure of the border, everybody serves as immigration officer.
Watch this.
Why? Because the goods are no more coming. So we have to get the control of the movement of human beings. So here, the control of the human beings is the work of the immigration officer. But now it has turned to everybody's work. So we are still continuing to assist them to make sure that we not allow any illegal alien to come to the country. If they need any reinforcement, even we need the reinforcement, we need to call soldier, because we have soldier part of us. If they are not enough, we call more from the barrack to come and assist us. So I assure the head of state that we are going to do our best.
Okay.
Yes.
The issue of border reopening, comment on it?
And the border reopening is the best, it depends on the assessment by the federal government. If you look at it, only 4 borders is open. That is, what do you call it? Idiroko, that is, they call it Seme border. That is Lagos Abidjan corridor. Illela, Maigatari, I think, and Ifon. But look at the assessment, look at what we have here.
This is what we only have here in Katsina. And you know we cover seven states. We cover Kano, Katsina, Jigawa, what do you call it?
Katsina.
Sokoto, Kebbi, Zamfara. So if I'm to carry all of you now and show you what you have in Kebbi and Zamfara, you'll be surprised. This is the only one we have in Katsina. So if I'm the federal government, I will not open the border until I finish my assessment. Because if only three or four are open, one, we still have this type of smuggling. Then the remaining ones should remain closed for the meantime. Then after
This is exactly what a Muhammadu Buhari government is bringing to you. A dead latex Muhammadu Buhari government. And you're not listening to me? You're not listening to me. You see, one of the people that recently consistently crucified me, let me mention his name and his business. If you eat Agege bread, Agege bread has never supported Yoruba nation. He does not, Agege bread does not believe in Yoruba nation. If you hear Agege bread, boycott Agege bread. Stay clear of Agege bread. He does not believe in Yoruba nation. Tayo does not believe in Yoruba nation. Boycott. Let him stay with Jamo and other people. He doesn't believe in Yoruba nation. Tell Agege bread to come and take me up, and I will take him up. And I have, listen, I have people that will take him up as well. I'm not going to mention names. Agege bread in London. Don't buy anything Agege bread. He does not believe in Yoruba nation. He doesn't. He told us, and I've got proofs, that he doesn't believe in Yoruba nation. Go and continue to buy. Instead of Agege bread, go and buy angel bread and other bread. Agege bread, I'm done with you. I'm telling you. You don't believe in Yoruba nation? Huh? You think Yoruba nation is a joke? It's not a joke. It will be too late. And when you say, oh, Frank, you never said that. I have evidence. Tayo, I'm mentioning your name. You don't like me. If you like, I don't care. Do I care? No, I don't fucking care about anyone. You don't believe in Yoruba nation? Ọmọ Yorùbá dẹ̀ ni ẹ́. Ah, wàhálà wà o. Wàhálà ó wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń jẹ Agege bread, ẹ má ra Agege bread mọ́ o. Ẹ má rà á mọ́. Because Agege bread does not belong to us. He doesn't believe in Yoruba nation. Ẹ má ra Agege bread mọ́. Ẹ jẹ́ kó máa lọ ta ọjà ẹ̀ fún àwọn jàmó, kó máa ta fún àwọn òyìnbó ní Deptford. Yes. You don't. Agege, Agége bread Táyọ̀, mi ò jẹ́ o ò náwó fún mi, o ò ṣe anything fún mi rí o. O ò lè ṣe anything fún mi. Owó ẹ̀ kankan ò sí nínú àpò mi o. No, forget it. Àníṣe a máa dá gbogbo ẹ̀rú pátápátá torí pé ó jẹ́ pàdé Wàsíù. Ṣé ìyẹn wá fẹ́ fún mi ní opportunity pé kí n bẹ̀rẹ̀ sí ní sọ pé ó Agége? Fuck anybody, fuck Wàsíù, fuck you, fuck Agége bread. Okay, guys, you've listened to the roots of what people don't want you to listen to. They don't want you to listen to it. Oh God. Sister Esther Ewituga JP, my darling sister. Okay. Ẹ jẹ́ àdìpamọ́ bẹ́ẹ̀ yẹn. You've made your comment. Sister Ewituga, I'm not making this up. Mi ò ní dárúkọ. Ṣùgbọ́n ọjọ́ ta lọ sí Deptford, ó wà on record. Ó wà on record. Ṣé mo tẹ́ mọ̀ pé mo máa ń keep record? Ẹ máa ń keep record. Ẹ má jẹ́ kí n bẹ́ bẹ̀m̀bẹ́. Ọjọ́ tí a bá bẹ̀rẹ̀ sí ní bẹ́ bẹ̀m̀bẹ́, tá a bá ń bẹ́ ìlú, ẹ̀hẹ̀n, ẹ wá rí. Ọjọ́ yẹn lèmi ń dúró dè. Wàláì tàláì sùwọ́n bí láì. Ọjọ́ yẹn mò ń dúró dè. Ó mà ṣe o. Okay, let's bring episode 179. Somebody is commenting on Liberty. Hey, work hard. Work hard. You said my haters must be sleepers at night. No comment. No comment. Okay, guys, listen. If you are watching the stream on my personal page, or HALLO Magazine, switch onto NuMedia TV, because you may not be able to watch me again if I switch them off. Switch right now and follow me on NuMedia, either on Facebook or on YouTube. It's the same. NuMedia. Ewituga, Sister Ewituga, Sister Esther Ewituga JP, work hard. I can see them at the bottom of The comment chat room that they're watching the stream from YouTube. Yes, do the same if you want to do that. And if it is from NuMedia TV, do the same. I want to comprehend everything together, not for commercial purpose. I'm not making money out of what I'm dishing out to you, but I want you to have the best of the streams, and I want to be able to monitor who is who on the stream. And I want to see who is carrying what banner on their head. Basically, I've not commercialized my page. I'm not making money. I don't want to make money out of it. I want you to have the best of the information that will come out of this end of the Dispatch Box, episode 179 of The Bleeding Edge is what we've treated. Okay, guys, listen. Babati, work hard. You've just joined us. You might have to watch this all over again, like I always do at the end of each stream. Do it. But it is necessary. And listen, it's the new month. We've got a long holiday, long bank holiday from tomorrow in England because our queen, Queen Elizabeth, is celebrating. And I want to join the crew. I might come back, stream to you. Yes, but the Queen is celebrating and I have to join them in the celebration. Thank you guys for tuning in to watch the stream. We're going to do it again. It's hard. It's the truth. It's nothing but the truth. Share the stream. Click like, following, pop up the bell, and anytime I come live, you will surely see me. Thank you for watching the stream, and we'll do it again until that moment when we meet. Thank you, and God bless you. We'll do it again. And let's bring the stream to an end.